Èmi á máa bá obìnrin mẹ́rin márùn-ún lásìpọ̀ lójúmọ́. Mọ̀mọ́ bẹ́ẹ̀ béèrè pé ṣé ń lo oògùn ni? N ò lo nǹkan kan. Kì í ṣe ojú ẹni ó ṣètẹ̀ bọ́ mi lọ́mọ Ọlọ́run o. Ọ̀gọ̀ọ̀rọ̀ lọ wẹ̀ lódò ni o. Ọjọ́ tèmi ṣètẹ̀bọmi, ọmọge méjì mo bá sùn.
Lẹ́yìn ìtẹ̀bọmi.
Lẹ́yìn ìtẹ̀bọmi mo tó ṣètẹ̀bọmi. Ìrìbọ. Lẹ́yìn ìrìbọmi, bí ìyálóde ṣe kọ̀rẹ́ẹ̀tì mi, mo tó ṣe ìrìbọmi mi. Àlùfáà rí èmi bọmi ṣọ́ọ̀ṣì, èmi rí àwọn méjì bọmi nílé. Bàdá Bọ́lájí, mi lóbìnrin tọ́pọ̀ ńgbà náà, ẹ ṣeun. Mo níbi 35. Èmi lọ̀gá akọrin ṣọ́ọ̀ṣì wa. Èmi ni RA councillor ṣọ́ọ̀ṣì wa, olùdámọ̀ràn àwọn akọ ọbọ̀ ọ̀run. Èmi lálága ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì wa. Mo wà ní ògbìmọ̀ ẹjọ́ Sunday school teacher ní ṣọ́ọ̀ṣì wa. Àjùmọ̀ṣe Zion One Baptist Association. Ó dá mi lójú pé àwọn náà mọ̀ gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ RA àtọ̀dọ́ ni mí. Torí àwọn rí mi pé ọmọ Ọlọ́run ni mí. Ọ̀gọ̀ọ̀rọ̀ lẹ́ ń wò ní Kìrìsìtẹ́nì lónìí, kódà láàrin àwa àránṣẹ́ Ọlọ́run, màá sọ̀rọ̀ débẹ̀. Ọ̀pọ̀ lẹ́ ń wò ní ìránṣẹ́ Ọlọ́run lónìí, ṣùgbọ́n tọ́lọ́run ò mọ̀. Ẹ̀yin lẹ́ mọ̀ wọ́n, Ọlọ́run ò mọ̀ wọ́n. Àìtó ọkùnrin ẹni pé ẹ mọ̀jà àwọn obìnrin tí mò ń fẹ́ ọ dára wọn mọ̀. Irú ọkùnrin burúkú wo nù? Tọ́ ọ bá mọ̀ra rẹ lọ́kùnrin tó ṣe pọ́kùnrin ní ọ. Bọ̀dá Bọ́lájí, sọ fún ìyálóde, mò ń fẹ́ Yétúndé o, mò ń fẹ́ jọ Sadé o, mò ń fẹ́ Jọkẹ́ o. Tẹ́ ẹ bá sì pàdé ara yín, ẹ gbọ́dọ̀ jà.
Ìyẹn ò ní pé èèyàn jáfáfá nú àìṣedéédé.
Ọ̀fọ̀ ọ̀tá ò ní bá yín.
Àmín.
Wọ́n sọ fún mi pé àwọn gbé mi dé ọsibítù mẹ́rin. Wọ́n ti kọ̀nfàmù mi pé mo ti kú. Wọ́n wá dá mi padà sí LAUTECH Teaching Hospital lóṣogbo. Níbẹ̀ yẹn làwọn ti wá ní ọ̀dà ẹjẹ́ á gbìyànjú, ẹ̀mí yìí ò tí ì bọ́. Ẹsẹ̀ méjèèjì àwọn kan dá POP sí, apá méjèèjì wọ́n cast ẹ̀, orí wọ́n gbé kíkan bọ̀ ọ́ tí gbogbo ẹ̀ rí sẹ́mi èmi ọmọ nǹkan kan mọ́. Jọ́ kẹrin ni mo tó jí tí mo tó nọ́mà pé mo ní accident. Bí dókítà yẹn ṣe ń bọ̀, ó wọlé bí ẹnu ọ̀nà, mo sì wà bí irú bí mo ṣe wà náà, mo wà lórí bẹ́ẹ̀dì tí mo sùn lẹ̀. Ó ní a in the next 45 minutes ọmọ yìí máa kú. Kò tẹ́sì mi, kò fọwọ́ kàn mí, kò yẹ̀ mí wò, kò ṣe nǹkan kan. Kálukú ń wo kókó pé ọlọ́mọ tí ọmọ tí ẹ símẹ́ǹtì ẹ ká sí ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ó ní kú rèé ju 45 minutes lọ́mọ. Gẹ́gẹ́ bí òbí àti bàbá àti ìyá mi, wọ́n ti ń sunkún. Wọ́n wá lọ kan pósí fún mi. Bẹ́ẹ̀ ni dókítà yẹn ní ẹsẹ̀ táwọn tó yẹn, tó bá ti lè di pé wọ́n tẹ́ mi sínú ọkọ̀ tí bá ń gbára wọn, ó ṣeé ṣe kí iṣẹ́ táwọn ṣe ó bàjẹ́. Wọ́n wá kan pósí, wọ́n wá tẹ́ mi sínú pósí, wọ́n tẹ́ ìlàjì ara mi báyìí, ó wà nù pósí. Ambulance ló gbé mi bí ìgbà tí ń gbé òkú lọ. Màmá mi níbi tí wọ́n ti taná sí ẹ̀jẹ̀ nínú yàrá kan, iná bá sẹ́ nínú làábù. Ní iná gidi. Ìyá mi ní kí òkú ọmọ di méjì, òun sáré látòkè, ó sáré bọ́ọ̀lẹ̀. Tó ikú ọmọ nípa ìtàlẹ̀ lásán mi. Ìyókù kú ọwọ́ ọlọ́mọ gbìyànjú tó bí abiyamọ. Ìyá mi bá họ. Jọ́ mẹ́rin mo lò lọ́rùn àpáàdì o. Bẹ́ẹ̀ ni, má ti bí mi léèrè yún o. Jọ́ mẹ́rin ni mo lò. Jọ́ mẹ́rin mo nígbà mo lásìdẹ́ǹtì, jọ́ kẹrin ni mo tó jí. Jọ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run àpáàdì mọ́ wa o. Bẹ́ẹ̀ ni, n tó sún mi débi pé mo wá sírí owó nù. Bí bàbá kan bá kọni, tí bàbá kan bá ní mo gbà ọ́, ṣé bẹ́ẹ̀ ni ọ́ gbà ní látẹ̀lé. Àwọn tí mo rò pé wọ́n lè gbà mí ọ́ gbà mí. Lábáwá òròmọdìẹ àti àwọn ewé kan.
Ẹ sálura wọn.
A bá sálura wọn ní ẹ bá jó pọ̀. Létí ọ̀tún mi báyìí gbẹ́rẹ́ méje ní mẹ́mẹ́. Létí òsì méje, òròmọdìẹ àti ń tá a jó pọ̀ wọ́n wá fi rá. Tí màá bá ní ásídẹ́ǹtì, òròmọdìẹ tí mo jóun yọ ọmọ ọdún Tí ọmọ sọ fún mi sí o sí o sí o, tí bá ti ń dún ń sọ fún mi nù pé Ọ̀nà ọ̀dá o, ìjàmbá ń bẹ.
ọ̀nà ọ̀dá.
Bọ̀dá Bọ́lájí.
Bàbá.
Ìyálóde, ọjọ́ tí mo ní ìjàmbá òròmọdìẹ òkè.
Ah, kábíyèsí Ọlọ́run.
Fúnra mi ni mo sáìn tí wọ́n gé ẹsẹ̀ mi. Wọ́n gé ẹsẹ̀ mi ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà 2001. Wọ́n cast ẹsẹ̀ yẹn ní ẹ̀ẹ̀méje kó tó dúró. So apá méjèèjì mi ló dá nígbà yẹn, orí gan-an wọ́n rán gbogbo ẹ̀ pọ̀ ni. So nínú àwọn tí wọ́n ń wò mí, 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 lẹ́nìkan ti kà wò ń jọ́ kan pé àá ẹni Ọlọ́run ọ̀pá ń bàbá yìí.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Àtògo òrùn, àtògo òṣùpá, ojú gbogbo ní rògo. Ọlọ́run ọba tó ṣètò rẹ̀ tó ń fi wá hàn lọ́wọ́, tó ń fi wá hàn lọ́wọ́, kó mọ́ fi wá hàn láhàn pa. Ẹ máa tún kù kalẹ̀ níbẹ̀ yẹn káàkiri àgbáńlá ayé, ní àgúsù, ní tàríwá, ìwọ̀ àti ìlà oòrùn, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Akudédé àsìkò yìí, àtúnkù àyè bẹ̀. Àwa ikọ̀ wọ̀kìlúmọ̀, ikọ̀ ohun ojú ń rí Drive TV podcast látúndé. Ṣé bí a bá ti ríra ẹni ti pẹ́ kú àti làákìra ẹni. Akudédé àsìkò yìí, kọ́lọ̀ ńkọ́jọ́ kọjá káríra wa pẹ́. A tún ti dé pẹ̀lú àlejò tó pàtàkì, lẹ́ni tí ó tú pẹ́rẹpẹ́rẹ, lẹ́ni tí ó yànnàná, tí ó mọ túṣu rẹ̀ dé sàlẹ̀ kòkò. Ẹ má jẹ́ ká wọ nílẹ̀ kọ́mọ̀ bàbó. Bọ́lájí Sànúsí ló kọ tèmi. Kí n tó fojú àlejò wa hàn, ìyálóde mi, ìyálóde Àjáàwá tí ń bẹ ní ẹ̀kúnrẹ́rẹ́. Mo sọ lẹ́ẹ̀kan, màmá olóyè ilé ìfòlẹ̀ tún wà. Sẹ́yìn náà sámọ̀ pé ọdún tá a wà yìí, ọdún dátì ẹ̀ mọ̀ ni. Ìyálóde Àjáàwá, gbogbo ayé fẹ́ gbọ́ ẹ̀.
Mo dá tèmi mọ̀, ó kù kí Bọ́lájí ó dá tiẹ̀ mọ̀ ló kù. Ẹ̀yin aráalé, ṣe bẹ́yìn náà dá tiyín mọ̀.
Wọ́n lọ sí fi ọ́ hàn àbí.
Ògo ni fún Olódùmarè ọba àjíkí, ògo ni fún Olódùmarè ọba Àjíkẹ́ tó ń ṣohun gbogbo fún wa lódùlódù. Orúkọ mi ò yí padà, olóyè àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálòde Àjáàwá, èmi kan lẹ̀ máa ń pè yín Afáṣọlá, èmi kan náà lẹ́ẹ́bónì torí àwọ̀ tó Olódùmarè fún mi. Lónìí ẹ wò ó, ẹ mọ̀ pé agbẹ́ni tó dùn wá bá yín. Bọ́lájí Sànúsí.
Ẹ ó ṣeun ìyálóde. Àwa èèyàn yín, ẹ̀yin náà èèyàn wa, kọ́lọ́n kójọ kó má paná ìfẹ́. Bí ẹ ṣe ń wò wá tínú yín ń dùn yìí, Ọlọ́run ò dẹ̀ ní bà yín nínú jẹ́. Ẹ túbọ̀ máa wò wá, kẹ́ máa wá subscribe sí channel yìí ní YouTube, bó ṣe TikTok, ní gbogbo social media platforms. Ẹ máa like, ẹ share, ẹ comment, ẹ jẹ́ kó jẹ́ kárí ilé. Ibi tí Awíládé ọ̀rọ̀ bù ṣe, òjíṣẹ́ Ọlọ́run là ń gbà lálejò. Wọ́n tún wá jẹ́ ẹni tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣàlẹ́sà. Bàbá pé Ọlọ́run ṣàyàn lẹ́sà, onítọ̀hún bí ìgbà tí ẹ̀bùn rẹ̀ kún ju ti ẹgbẹ́ ẹ̀ lọ ni. Ìyẹn náà by the way. Ta ni mò ń perí? Àwọn náà ni Reverend Evangelist Adédèjì Joel Ọlásùnkànmí, ẹni Ọlọ́run ọ̀pá. Ẹni Ọlọ́run ọ̀bá pa kò ní kú. Bàbá, ẹ kí gbogbo àgbáyé tó ń wò wá ná.
Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run tí à ń gbọ́ mi níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè. Àdúrà mi ni pé àánú Ọlọ́run ò ní kúrò láyé yín. Májẹ̀mú ojúrere Ọlọ́run yóò ṣèdìdì yín. Ìrìn àjò ọdún yìí lórúkọ Kristi yóò rọ̀ yín lọ́rùn. Mo kí yín lórúkọ Olúwa, àlàáfíà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí. Ṣé ńgbà tí bàá mi yín àti ìyá mi yín bí yín, tí wọ́n sọ yín gbogbo kọ tán, wọ́n wá fi ẹni Ọlọ́run ọ̀pá, wọ́n fi rákábà gbogbo rẹ̀, àbí ń bo lórúkọ yẹn ti wá?
Ọ̀dà, ọ̀rọ̀ ńlá lẹ béèrè o. Ẹni Ọlọ́run ọ̀pá kì í ṣe bàbá mi ló sọ mí, ìlàkọjá ló sọ mí ní orúkọ. Ìlàkọjá tó sì sọ mí lórúkọ, ìlàkọjá tí àánú tí ò wọ́pọ̀ bí ni. Ìdí ni pé nígbà tí mo ní ìjàmbá tó sọ mí di aláàbọ̀ ara, Mi ò pẹ́ nílé ìwòsàn nígbà náà, mo lóṣù 15. So ó mú kí n pàdánù ẹsẹ̀ mi kan. Wọ́n gé ẹsẹ̀ kan. Ẹsẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn olóyìnbó ń pe kíní kan ní POP tàbí kí n pe cast. Wọ́n cast ẹsẹ̀ yẹn ní ẹ̀ẹ̀méje kó tó dúró. So apá méjèèjì mi ló dá nígbà yẹn, orí gan wọ́n rán gbogbo ẹ̀ pọ̀ ni. So nínú àwọn tí wọ́n ń wò mí, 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 lẹ́nìkan ti kàwé ńjọ́ kan pé àá ẹni Ọlọ́run ọ̀pá ń bàbá yìí. So láti jọ̀hún ní gbogbo ayé ti mọ̀ mí ní ẹni Ọlọ́run ọ̀pá. Ohun tó bí ẹni Ọlọ́run ọ̀pá nù.
Ibi tí orúkọ yẹn ti jáde nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun ẹ bàbá wa ẹni Ọlọ́run ò pa.
Ẹ ṣeun mà.
Ìbéèrè mi ni pé nígbà tí èmi mọ̀ yín ní bí 20 ọdún, 30 ọdún sẹ́yìn, mi ì mọ̀ yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Mọ̀ yín gẹ́gẹ́ bí akọni tó le díẹ̀. Ẹ ṣé ẹ lè sọ ìrírí yín sẹ́yìn àti wípé bó o lọ́lọ́run ṣe wá ṣe tẹ́ ẹ fi wá padà di òjíṣẹ́ Ọlọ́run?
Ọ̀dà ẹ wà fún mi lórí ọ̀fẹ́ kí n yànnà náà díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo wà ní àtìgbà tí mo ti wà ní JSS 3, ó ní mo ti máa ń lá àwọn àlá kan. Ọ̀gá mi kan wà lónìí tí ó jẹ́ bàbá mi nínú Olúwa. Ó jẹ́ àlùfáà ìjọ onítẹ̀bọmi Ayégún nígbà náà. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa Reverend Sunday Ọlálékan Oyinlọ́lá. Nígbà yẹn wọ́n ń jẹ́ Reverend àlùfáà Felix Agúnlóyè Ògúnbọ̀dé. Now, tí mo bá ti lálàá, mo dàbí Samuel lọ́dọ̀ Élì. Màá lọ bá wọn. Àwọn kan ní mo gbàdúrà ǹso, mo gbàdúrà ǹso. Iṣẹ́ ìránṣẹ́ ewì òní mo kọ́kọ́ ní. Iṣẹ́ ìránṣẹ́ ewì yẹn mo wá jogún rẹ̀ látara wọn. Àwọn lọ́lọ́run lò tí wọ́n gbé mi dìde nínú iṣẹ́ ewì kíké. Nígbà yẹn bí kí n kàn rí pé mo wà níwájú èrò tó pọ̀, mò ń kéwì. Lọ́ba sọ mí dẹni tí ń kọ lẹ́tà sáwọn ṣọ́ọ̀ṣì káàkiri pé tó mo fẹ́ wá kéwì ṣọ́ọ̀ṣì yín o, bí kí n máa lọ́dọ̀ àwọn oní engagement, ẹ mú mi lóde. So ìgbà yẹn mo ti wá gbójú kúrò lára iṣẹ́ ìránṣẹ́ ewì, owó tí wọ́n ń fún mi lọ́kàn mi wà mẹ́. Ìran yẹn ò dúró tí mo fi parí secondary school. Nígbà tó dé ìkóríta kan, mo lọ sílé ìwé míì. Ilé ìwé tí mo lọ, nínú ọmọ ìyá àtọmọ bàbá mi, ẹnìkan ló kọ́kọ́ fayé ẹ̀ fún Jésù. Sẹ́mọ̀ Yorùbá lẹ́nìkan ní tẹ̀lú. Obìnrin lẹ́nu yẹn, àǹtí mi. Àwọn sì fẹ́ràn bí wọ́n ti fayé wọn fún Jésù, wọ́n bẹ̀rẹ̀ sí fi Jésù lọ gbogbo àwa àbúrò wọn pé àwọn ò fẹ́ kẹ́yìn náà ṣègbé, àwọn ò fẹ́ kẹ́yìn náà ṣègbé. Ìgbà tó dijọ́ kan, àǹtí mi wá mú mi lórí òkè Igbọ́n. Ọjọ́ yẹn bá a ṣe dórí òkè Igbọ́n, kì í ṣe pé wọ́n kanlẹ̀ mú mi lọ tìdùnnú tìdùnnú o, wọ́n wọ́ mi lọ ní o, torí bí ìyálóde ṣe sọ, mo burú díẹ̀, mo burú díẹ̀. Wọ́n wọ́ mi lọ, ọ̀sà lọ, ọ̀sà lọ gbàdúrà, ọgbọ́dọ̀ àgbọ́dọ̀ gbàdúrà lórí ọjọ́ ọ̀la rẹ̀. Ìgbà tá a débẹ̀, àwọn ń gbàdúrà, èmi kan ẹ sáṣe wèrè tẹ́sí ẹ sí rádaràdá tẹ́sí ká mọ̀ ọ́ lọlé. Alójọ́ kìíní, jọ́ kejì, nígbà tó di jọ́ kẹta, ńbẹ̀ lolúwa ti wá fi ìran kan hàn mí. Ìran tó lúwa fi hàn mí o, mo rí wípé ọ̀run ṣí, bẹ́ẹ̀ ni wọ́n fọn ìpè, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí fò, àwọn èèyàn ń fò, ṣùgbọ́n mi ò lọ ibì kankan. Wá ṣe yájú, mo sọ fún àǹtí mi, àǹtí mi ní sóòsì lọ, mo ní mo lọ, mo lọ,
Ẹlẹ́yin náà fò.
mo ní mo fò. Tí n bá sọ fún àǹtí mi pé mi ò fò, wàhálà mi dénú, yọ sá mọ mi bí ìgbà tẹ fẹ́ rọ ọmọ ló ń jẹ mi pé àlọ́ fà yẹ fún Jésù. Mo bá ní mo fò, àǹtí ní à ó ti dáa, ṣùgbọ́n àbúrò kò dá mi lójú o. Mo bá tan àǹtí mi sórí òkè, sẹ́ńtẹ̀lé mi, mo ní ẹ̀yin ẹ jókòó sórí òkè, ẹ jẹ́ ń lọ ọmọ kéde ìrántí mo rí ní ṣọ́ọ̀ṣì. Níbi tí èmi wọ́n ti ń sọ̀rọ̀, bàbá kankan wàá bá wa, kì í ṣe bàbá Oyèwọlé o, mi ò mọ bàbá yẹn dùn ní. Ó ní arákùnrin, iléèwé wo lọ wà? Mo sọ iléèwé tí mo wà. Wọ́n lÓlúwa ní kí n sọ fún ọ pé kò síwèé tó o lè kà láyé, sẹ̀mínárì lọ́ọ́ parí sí. Torí ìrànṣẹ́ Ọlọ́run ni Olúwa sì ti ń bọ́ ọ sọ ti pẹ́, ṣùgbọ́n ọ̀gbọ́.
Bó o ṣe parí secondary school ló ti yẹ kó o lọ seminary. Mo rò lọ́kàn mi pé bàbá yẹn ò gbádùn iṣẹ́ pásítọ̀, kí ni mò ń wá mẹ́? Kò wù mí. Ẹ lè ṣe tó wù yín bàbá ti jẹ́ pásítọ̀. O ò lè rẹ́rìn bó ṣe wù ọ́, o ò lè jẹun bó ṣe wù ọ́, o ò lè rìn bó ṣe wù ọ́. Mo bá wá sÓgbómọ̀ṣọ́, bí mo ṣe ń dẹnu ọ̀nà chọ́ọ̀chì Ayégún, ọmọ ìjọ Ayégún ni mí, ìjọ onítẹ̀bọmi. Bọ̀dá kan wà, bùrọ̀dádébọ̀ ni bọ̀dá yẹn, wọ́n kàn pàdé mi, wọ́n ní bùrọ̀ Lásùn, Olúwa sọ fún àwọn pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Mo rò lọ́kàn mi pé bọ̀dá yẹn ò gbádùn ní tí mo sá fún lórí òkè, ìwọ tó gbé pàdé mi ńlé, iṣẹ́ pásítọ̀ lẹ sọ díṣẹ́ kìíní ẹ̀ síríọ̀sì. Mo ṣe bẹ̀rẹ̀ ayé mi lọ, mo parí iṣẹ́, mo parí iléèwé tí mo lọ, níbi wàhálà tí wàá dérè, mo wá tibẹ̀. Ọlọ́run ṣe mo ríṣẹ́. Ìgbà tí mo ríṣẹ́, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ń dákọ̀ lé iṣẹ́ kankan. Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti gbà mí, wọ́n wá lókètì mi sí Ọ̀ṣun. Ibẹ̀ yẹn ni mo ti ń ṣiṣẹ́. Bí mo ṣe débẹ̀ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀, ẹ mọ̀ àwọn àgbà ní irú ní mọ̀ yẹn irú lọ́rẹ̀. Àwọn tí mò ń bá rìn, àwọn ń rí mi bí ọmọ Ọlọ́run. Pretender ni mí o, wọ́n rí mi bí ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tí mò ń bá rìn níta, àwọn tí mọ̀ pé ń sọmọ Ọlọ́run. Nígbà tó wá dé koríta tí wàhálà ọ̀rọ̀ ìpè yìí wá ń yọ mí lẹ́nu gan-an, bí n bá fara lélẹ̀, bí kí n sábàrà mi ń sọ́ọ̀sì, bí n bá fara lélẹ̀, bí kí n bára mi pé mò ń wàásù. Irú wàhálà akínlélẹ̀. Iṣẹ́ tí mo sì ń ṣe, iṣẹ́ owó ni. Ẹ̀yìn bóyá kí n wá ra sẹ́nu kù ń bẹ̀rù. Kí nìdí? Níbi iṣẹ́ owó tí mò ń ṣe, ibẹ̀ ni mò ń gbowó oṣù mi o. Mò ń jalè o, mo sì tún sóògùn owó. Sẹ́ni pé sẹ́ mẹ́ta mò ń ṣe o. Mò ń gbowó oṣù, mò ń jalè. Iṣẹ́ olè tí mò ń jà kìí ṣe olè agbégidí náà o. Ọ̀gọ̀ọ̀rọ̀ lẹ́ ń wò ló sì ṣẹ́, ṣùgbọ́n tó ṣe pé ó lè ní wọn. Bẹ́ẹ̀ ni sà, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba, irú àwọn olóṣèlú wa ní ìṣẹ́jẹ́ fi hàn sàpẹ́rẹ́, ẹ ṣe ọ̀nà, ẹ fi 1 million sọ̀nà, ẹ kọ́ 10 million só lè kọ́. Iṣẹ́ tí mò ń ṣe nu, èmi mọ bá a ṣe máa sọ 10,000 di 10 million. Èmi ó yọ 10,000 fún oúnjẹ, èmi lèmi ní remaining balance. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n sọ iṣẹ́ tí mò ń ṣe fún yín, iṣẹ́ alájẹsẹ́kù ni mò ń ṣe. Ìyálóde, bẹ́ẹ̀ bá yá 10,000 naira, mo lè sọ di 1 million mọ́ yín lọ, ẹ sì san gbogbo ẹ̀. Ẹ san, tọ́rọ ẹ ti sáìn, ẹ̀yin ọmọ tí mo kọ. Bí mo ṣe ń gbègbè ayé mi nu, ìgbà tó wá dé koríta kan tí ò wá rọrùn mọ́ ni mo wá wò pọ̀dà. Olúwa, ìwọ máa gbé ọ̀run, èmi ó máa gbé ayé, má jẹ́ á fọwọ́ kanra wa. Sẹ́ni pé mo ya dẹ̀dẹ̀rìn? Má jẹ́ á fọwọ́ kanra wa. N tó sún mi débi pé mo wá sírí owó nù. Ṣé mo sì lè tẹ̀wájú? Lẹ́yìn tí mo sòògùn owó, èṣù máa ń fúnni lóròmọdìẹ, ṣùgbọ́n tí ọba gba tó fúnni, odidi màálù ní fi béèrè. Tí ọba gbodidi ẹni lọ́wọ́ ẹni o. Owó dé lóòótọ́, ṣùgbọ́n wọ́n sọ fún mi, owó tó ní ò lè kọ́lé o, ò lè rọkọ o. Kí á ní ìfowó ṣe? Wọ́n ní mo gbádùn. Ìyálóde, ń tọ́ sọ mí dẹni tí ń kóbìnrin nù, ìyìn lóbìnrin tó pọ̀. Bàdá Bọ́lájí, mi lóbìnrin tó pọ̀ nígbà náà. Ẹ ṣeun, mo níbi 35.
Wọ́n jẹ̀délé ọ̀dọ̀ wa ń gbà náà.
Márùn.
Gbà mo ti
Mo ní 35.
Wọ́n ń ṣe jọ́sítò ńgbà náà.
Àbí bàbá ń bàbá.
35, torí mo rówó ná. Ntẹ̀sùfàyè mi sínú, ṣùgbọ́n gbogbo ìgbà náà Olúwa sì fọ́ lẹ́rán ń wò mí. Lẹ́yìn èyí, Olúwa ò sì yé ránṣẹ́ sí mi. Àlọ́ òṣìṣẹ́ mi tó ń to oògùn owó.
Èyún ló tún wá mú kí n tún wá agbára kún agbára. Mo wò pé tí mo bá ti ń rìn sí inú òbí Ọlọ́run yóò lè fi mí lẹ̀. Èyún ló mú kí n lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ àgbà. Ẹ mo gbọ́ nínú èdè Yorùbá níwọ̀nba díẹ̀ pé yèyé ọmọ ní gba ọmọ, ìrùkẹ̀rẹ̀ ní máa ń gbọ́ ọmọ yóò dáa fún yín. So yèyé ọmọ ní gbọmọ o, ìyá méjì èsà bí ni. Tí n bá ti sátọ̀ àwọn ìyá kan lọ, ìyá kan ó fi mí lẹ̀, èrò ọkàn mi nù. Lọ́gán tí mo ṣe yún, kàràkólúwo tó yọwọ́ lọ́rọ̀ mi, kò sí ń tọ́jọ́. Ibi tí wàhálà ìbéèrè tí ẹ béèrè, ibi tó ti wá fẹ́ jẹyọ rèé. Ẹ ń béèrè pé bó mo ṣe di ìránṣẹ́ Ọlọ́run, bó ìránṣẹ́ Ọlọ́run ti wá yọjú.
Torí akọ gílè mímọ́ yìí sí ń gbà yẹn.
Ìgbà tó dé koríta kan pẹ̀lú gbogbo ìrìn àjò tí mo ti rìn, mo bá gbà pé máa lọ iṣẹ́ pásítọ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ọjọ́ Good Friday ó ní Mo sátọ̀ àwọn àgbà lọ.
lẹ́wọ̀ ẹgbẹ́ àgbà.
Èmi lọ̀gá akọrin ṣọ́ọ̀ṣì wa o.
Ṣọ́ọ̀ṣì Ayégún.
Ah. Ẹ má gbàgbé pé mo ti kú Ológbòmọ̀ṣọ́.
Wọ́n ti wà lọ́sùn.
Mo ti wà lọ́sùn. Èmi lọ̀gá akọrin ṣọ́ọ̀ṣì wa. Èmi ni RA councillor ṣọ́ọ̀ṣì wa, olùdámọ̀ràn àwọn akọ ọbọ̀ ọ̀run. Èmi lálága ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì wa. Mo wà ní ìgbìmọ̀ ẹjọ́ Sunday school teacher ní ṣọ́ọ̀ṣì wa. Àjùmọ̀ṣe Zion One Baptist Association. Ó dá mi lójú pé àwọn náà mọ̀ gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ RA àtọ̀dọ́ ni mí, torí àwọn rí mi pé ọmọ Ọlọ́run ni mí. Ọ̀gọ̀ọ̀rọ̀ lẹ́ ń wò ní Kìrìsìtẹ́nì lónìí, kódà láàrin àwa àránṣẹ́ Ọlọ́run, màá sọ̀rọ̀ débẹ̀. Ọ̀pọ̀ lẹ́ ń wò ní ìránṣẹ́ Ọlọ́run lónìí, ṣùgbọ́n tọ́lọ́run ò mọ̀. Ẹ̀yin lẹ́ mọ̀ wọ́n, Ọlọ́run ò mọ̀ wọ́n. Nígbà tí mo wájú dé ọ̀dọ̀ àwọn àgbà, wọ́n sì gbà mí. Inú mi dùn pé ó ti dá a báwọn. Ìyá kan ó fi mí lẹ̀, ìyá kan ti tẹ́wọ́ gbà mí. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ Pọ́ọ̀lù. Kódà bólúwa ṣe ń wò ní nígbà tí wọ́n pa Stefanu. Olúwa ò sọ̀rọ̀, kìí ṣe pólúwa ò lè mú, ṣùgbọ́n fi í lẹ̀ nítorí ìdí kan pé eléyìí ó wúlò fún wa. Tí a bá gba Stefanu ọ̀dọ̀, tá a jèrè Pọ́ọ̀lù, Pọ́ọ̀lù ó jèrè tọ́pọ̀ fún wa. Ìmọ̀ bọ́yọ̀rọ̀ mi yé wa. Olúwa sì ń wò mí. Lẹ́yìn èyí, arìnrìn àjò ní mí gbà náà. Mo máa ń rìnrìn àjò gan-an. Ẹ̀rù wa máa ń bà mí pé mo lè lásídẹ́ǹtì lọ́nà. N sì fẹ́ lásídẹ́ǹtì. Mo ṣe lọ sọ fún ọ̀kan nínú àwọn tó jù mí lọ́nu pé ẹ ṣàánú mi, arìnrìn àjò ni mí, ẹ má jẹ́ ń lásídẹ́ǹtì, n ò fẹ́ jáàmù. Àti ṣe lábáwá òròmọdìẹ àti àwọn ewé kan.
Ẹ sálura wọn.
A bá sàlùra wọn ní ẹ bá jó pọ̀. Létí ọ̀tún mi báyìí gbẹ́rẹ́ méje ní mẹ́mẹ́, létí òsì méje, òròmọdìẹ àti ń tá a jó pọ̀ wọ́n wá fi rá. Tí màá bá ní ásídẹ́ǹtì, òròmọdìẹ tí mo jóun yóò mọ̀ ọ́ dún, tí ó mọ̀ sọ fún mi sí o sí o sí o, tí bá ti ń dún ń sọ fún mi nù pé Ọ̀nà ọ̀dà o, ìjàmbá ń bẹ.
ọ̀nà ọ̀dà.
Bọ̀dá Bọ́lájí, Ìyálóde, ọjọ́ tí mo ní ìjàmbá òròmọdìẹ òkè.
Bàbá. Ah, kábíyèsí Ọlọ́run.
Abẹ́ ti jẹ wọ ni.
N ò jẹ́ wọ̀, wọ́n sọ̀dí fún yín. Torí pé ní ó lágbára ju òròmọdìẹ lọ, ó pàdé mi ń jọ náà. Ọjọ́ tó lúwa pàdé Sọ́ọ̀lù tó di Paul. Ẹ má jà pé Sọ́ọ̀lù ò jẹ́ wọ̀. Àsìkò ìgbà tá a fún lórí ọ̀fẹ́ pé ṣèfẹ́ nú ẹ̀ ó tó. Ntọ́fà tèmi náà ẹ gbọ́. Lọ́gán tí mo gbé lura tán, ó ṣiṣẹ́ fún mi dáadáa. Tí n bá wà nú ọkọ̀, tí mo bá ti lè sọ̀kalẹ̀, Ọpẹ́ láàrin òpó iná méjì sí mẹ́ta ẹ̀rẹ̀ jẹ́ ń títì.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n àwọn tèmi ní nígbẹ̀kẹ̀lé tí mo farati, wọ́n ti fa èmi yọ. Níbi tí mo wá ń bọ̀ rèé o, níbi iṣẹ́ ìgbàlà mi ti bẹ̀rẹ̀ rèé. Mo lé ọmọbìnrin kan yàtọ̀ sí 35 tí mo níhùn. Mo lé ọmọbìnrin kan, Rasidat, ọmọ tó dáa, ṣùgbọ́n oríire ọ̀gbà bọ̀dì. Mo fowó lé, mo fòògùn lé, mo fi àṣẹ ọ̀rọ̀ lé, oríire ọ̀gbà. Tí n bá ti dọ́dọ̀ rẹ̀, yọ sọ fún mi, bọ̀dá lásán mi ì lè fẹ́ yín ni. Mo mọ̀ pé ó yẹ kẹ́ ẹ fẹ́ béèrè pé ṣé mo fẹ́ fẹ́ ni. Ìní fẹ́, mo kàn fẹ́ bá sùn lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan.
Kẹ́ẹ̀kan mú tójú yín kú.
Kí mo tójú mi kú o.
Àbí ó ní àṣírí kan bóyá àwọn
Kò sí nǹkan kan tí mo rárá nǹkan. Àṣírí kan tọ́pọ̀lọpọ̀ ọmọbìnrin ọmọ ni pé ọjọ́ tọkùnrin bá ti lè bá ọ sùn papọ̀, tó sùn tì ọ́ lẹ́ẹ̀kan, tó bọ́ ọ sùn lẹ́ẹ̀kan, gbogbo tí ń jẹ́ iyì àti ẹ̀yẹ àpọ́nlé láyé rẹ, ó ti kúrò lọ́dọ̀ ọkùnrin o. Ìyálóde, obìnrin ni yín, ní tí mò ń wíyé yín, tèmi yín bá ń pọ́nra wá létí, mò ń ṣe àǹtí, tẹ́yìn náà ń pe bọ̀ọ̀dá, tẹ́ ń ṣe dádì, tẹ́ ń ṣe dádì. Ìjọ tí èṣù bá tì mí lù yín, tá a bá ti lè jọ rí òhò wa, bí ẹ bá ti ń pe dádì, dádì wò, ṣebí lásán ni, ṣebí lásán ni, torí pé àṣírí kan bẹ ń kọ̀kọ̀ tí mò ń wá nù pé kí n sáà tiẹ̀ bá sùn lẹ́ẹ̀kan, tí n bẹ́ẹ̀ tó lọ yá, tó bá ti lè ní òsì ọ̀daràn, ntí mò ń wá òjò bá náà lọ.
Kàn túṣu désàlẹ̀ kókó ẹ̀.
Kí nǹkan Ọ̀tán, kò sí ntí mò ń wá. Mo wá lọ sọ fáwọn tó jù mí lọ dáadáa, gbogbo oògùn la ṣe, oríire ọgbà bọ̀dì, oríire ọgbà ní ẹ bá ní kí n jẹ́ àpá ìdí ọ̀rẹ́ dà fún àwa wá okọ̀ ìyá rẹ̀ lọ. Mò ń gbé nípínlẹ̀ Ọ̀ṣun, mo wá wá okọ̀ ìyá rẹ̀ lọ ìpínlẹ̀ Ògùn.
Ah, ah.
Ẹ máa wo sẹ́rẹ̀ ni tí ò bá ti lè ní Jésù, tí ò ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run alààyè, yọkàn mọ́ dààmú ni. Ìgbà tí mo rókọ̀ ìyá rẹ̀, mo padà wá la bá kó sẹ́jọ lórí okọ̀ ìyá rẹ̀. Àkànlò èdè kan ní òjò lóró náà múgi, òjò lóró tọ̀ mọ́ múlẹ̀. La bá gbéṣẹ́ lura. Bí mo ṣe gbéṣẹ́ lura tí mo dọ́dọ̀ rẹ̀, ó fò mọ́ mi. Bọ́dá lásán, inú mi mọ̀ dùn o pé tàkúté mi ti ta, ọwọ́ ayé ò ní tẹ̀yìn. Mi ò mọ̀ pé Olúwa mọ̀ọ́mọ̀ fààyè lẹ̀ láti ṣe ń tọ́ fẹ́ ṣe ni. Rasida Bámidélé, inú mi ti dùn pé lálẹ́ ọjọ́ yìí màá mú tẹ́ ìfẹ́ ọkàn mi lọ́rùn. Ìgbà tí mo délé, mo bọ́mọge méjì tí ẹ ti dúró dè mí. Mo sì bí mo ṣe burú tó, àánú kan bẹ tí mo ní. Àánú tí mo sì ní ni pé ń sojú ṣáájú. Bọ̀dá Bọ́lájí, sẹ́ẹ̀jọ mi mẹ́wọ̀n.
Ọ̀ ọ̀.
Ojú ṣáájú mi tí ń sì ṣe ni pé bẹ́ẹ̀ bá ti dé ní ìsìdá yín lóhùn. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe pé gbogbo ẹni ọba wa náà ni ó gbọ́ pẹ́.
Gbogbo wọn pátá làádà lóhùn. Kọ̀sẹ́ni ọ̀dọ́ síbítù tèmi tí èrí dókítà.
Ìwọ bàbá yìí.
Àánú ló rà mí padà, àánú ló tún mi sí. Bí mo ṣe bá wọn méjèèjì ńlé, ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín sà. Àìtó ọkùnrin ẹni pé ẹ mọ̀jà àwọn obìnrin tí mò ń fẹ́ ọ dára wọn mọ̀. Irú ọkùnrin burúkú wo nù? Tọ́ ọ bá mọ̀ra rẹ lọ́kùnrin tó ṣe pọ́kùnrin ní ọ. Bọ̀dá Bọ́lájí, sọ fún ìyálóde, mò ń fẹ́ Yétúndé o, mò ń fẹ́ jọ Sadé o, mò ń fẹ́ Jọkẹ́ o. Tẹ́ ẹ bá sì pàdé ara yín, ẹ gbọ́dọ̀ jà.
Ìyẹn ò ní pé èèyàn jáfáfá nú àìṣedéédé.
Ọfà ọ̀tá ò ní bá yín.
Àmín.
Ara ń gbé Ràṣídá, bẹ́ẹ̀ ní ń gbé èmi náà. Pé ìwọ mi ti mú ẹja ńlá lónìí, àbùbù tán. Bẹ́ẹ̀ nínú mi ń dùn. Ṣùgbọ́n àwọn méjì tí mo bá ń lé yìí, bí mo ṣe dé ni ẹ ń pé, ah, mọ́níjà, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Mo wá múra sí dáwọ́ sí ti rúùmù mi. Sọ̀rọ̀ àwọn méjèèjì, èmi ni wọ́n fẹ́ rí. Ó wá bu ẹkún, mo wá dì mọ́, mo fẹnu kò lẹ́nu, mo bá a ṣeré, mo ní má bínú, ọ̀ dágbére ńlẹ́ pé ó sùn tì mí, máa lọ. Tó bá di ọ̀túnla, ẹgbẹ́ gbọ́dọ̀ tí mo wí o, tó bá di ọ̀túnla lọ́la, mo fẹ́ travel lọ sÓgbómọ̀ṣọ́. Tó bá di ọ̀túnla padà wá, màá ti dé, àti day àti night, ìwọ nìkan ló ní. Gbogbo àwọn tó bá fẹ́ wá, màá ti ní wọn mọ́ wá. Mo sìn pẹ̀lú omijé tó korò ló fi lọ. Oró ti mú un tó. Àwọn méjì mọ̀ pé bọ̀dà Bọ́lájí ó béèrè pé tó àwọn méjì, mo ti mọ̀ pé wọ́n béèrè. Èmi á máa bá obìnrin mẹ́rin márùn-ún lásìpọ̀ lójúmọ́. Mọ̀mọ́ bẹ́ẹ̀ béèrè pé ṣé ń lo oògùn ni? N ò lo nǹkan kan. Mo ti di ẹ ẹ ẹ sáfìlẹ̀ ẹjọ́ ọmọ bá tiẹ̀ lọ. Lálọ́ọ̀dù mi, bí láńlọ́ọ̀dù mi bá ń wò mí báyìí, àwọn ọmọ mọ̀ pé inú wọn mọ̀ dùn lónìí pé ògo fún Ọlọ́run. Ẹ jẹ́ ń sẹ́bẹ̀ ń kù. Nígbà tí wàhálà yìí pọ̀, mo bá gbà pé máa lọ sùkúù pàìtọ́ pẹ̀lú ìgbé ayé tí mò ń gbé náà àti gbogbo ìwà tí mò ń wù. Mo gbà, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo ṣètẹ̀bọmi. Kì í ṣe gbogbo ẹni ó ṣètẹ̀bọmi lọ́mọ Ọlọ́run o. Ọ̀gọ̀ọ̀rọ̀ lọ wẹ̀ lódò ní o. Ọjọ́ tèmi ṣètẹ̀bọmi, ọmọge méjì mo bá sùn.
Lẹ́yìn ìtẹ̀bọmi.
Lẹ́yìn ìtẹ̀bọmi mo tó ṣètẹ̀bọmi. Ìrì ẹ ṣeun. Lẹ́yìn ìrìbọmi, bí ìyálóde ṣe kọ̀rẹ́ẹ̀tì mi o, mo tún ṣe ìtẹ̀bọ, mo tún ṣe ìrìbọmi mi. Àlùfáà rí èmi bọmi ṣọ́ọ̀ṣì, èmi rí àwọn méjì bọmi nílé. Mo ti wá gbà pé màá lọ sùkúù páìtọ̀ ń èdọ́mọ Ọlọ́run o. Ṣé wà lọ́dọ̀ mi? Mo mọ̀ sẹ́ sáàmù sùkúù, wọ́n mú mi o.
Ní sẹ̀mínárì.
Wọ́n mú mi, wọ́n mú mi. Gbogbo tí mo kọ kọ ń rẹ́ nìkan kan lo oògùn fún. Àwa ń palẹ̀ mọ́jọ́ táwọn lè sùkúù, torí pé pinnu mi ni pé gbogbo ọmọge ṣọ́ọ̀ṣì tí mo bá pásítọ̀, wọ́n ti dáràn. Àwọn lìdí àdáràn. Ó ò lè ṣègbéyàwó, èmi ní kọ̀kọ́ gbéyàwó fún ọkọ tó lọ lé ọkọ rẹ̀. Ìyálóde, Ọlọ́run ló ní o ti mọ̀ mí ti pẹ́. Táwọn ẹgbẹ́ mi, mo ṣèyàwó fún ọ nígbà náà, èmi ní kọ̀tẹ́ẹ̀sì ẹ̀ kọ́kọ́ rèé tó dán wò.
Ẹ ti kọ́ balẹ̀ ọba jẹ́ náà.
Kọ́kọ́ ọkọ ìyàwó tó débẹ̀. Ọkàn tí mò ń gbé lọ́nú iṣẹ́ ìránṣẹ́ nù. Mo wá ń palẹ̀ láti, mo ń palẹ̀ mọ́ láti lọ wọlé sùkúù níbi Olúwa ti wá mú mi gangan nù. Ẹ má gbàgbé pé mo ti fi Ràṣídá sí ìskọ́mì lọ́tùnla o. Ìrìn àjò ọjọ́ tí Ràṣídá bá mi délé ṣe é sọnù. Ilẹ̀ ẹjọ́ kejì mọ́, mo wá sÓgbómọ̀ṣọ́, mo wá fún medical test tá a lọ submit ń sùkú. Wọ́n ṣe gbogbo ẹ̀ tán, a ṣe medical test, a ṣe gbogbo ẹ̀. Ara mi sàn gbé gàngàngàngàn pé Ràṣídá, ilẹ̀ tètè mọ́, ilẹ̀ tètè mọ́, ilẹ̀ tètè mọ́. Nílẹ̀ bá mọ́, inú mi ti dùn lónìí ẹni Ràṣídá. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Àlàmísì, ọjọ́ 24 oṣù karùn-ún 2001. Mo bá kíkì machine mi. Ọjọ́ yẹn ni ìlóye Bálámù àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ yé mi. Sẹ́wọ̀n pé nígbà òde koríta kan tójú inú Bálámù ti fọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ló kù tí ń rólúwa. Mo ń lo machine 100. Bí mo ṣe lówó tó, nǹkan gbọ́dọ̀ lọ kọ́lé.
Yìí sì gbádùn ara kan. Machine tí mo gùn, machine 100 ni, Suzuki 100 láyé ìgbà náà. Machine mi sì dáa gan-an. Mi kick ẹ̀ lẹ́ẹ̀mejì. Mo kick machine yìí láàrin bí ìṣẹ́jú 15, kò dáhùn. 30 ìṣẹ́jú kò dáhùn. Mẹkáníìkì wò wọ́n ní òsì tó mu plug fire. Lẹ́yìn wákàtí kan, ara ò fún mi. Mo sáfẹ́ bí mo ṣe ń sáré bẹ́ẹ̀ mo ń ronú Rasida ni mo ń ronú. Machine yìí dáhùn, ọwọ́ ahóná lẹ̀. Bàbá wa ní Olúwa, bàbá wòlíì àwòyè, ẹ̀gbẹ́lé wọn ni mò ń gbé nígbà náà. Láti ibẹ̀ yẹn ni mọ́sìnì yẹn ti hóná lẹ̀ dé oríta mọ̀tánitì Adéoyè lẹ́gbẹ̀ẹ́ CAC Òkè Ayọ̀. Bí mo ṣe débẹ̀ ni machine wa ẹsẹ̀ balance. Ìyìn mọ̀ pé tí ń sọ fún mi ni pé òde ọ̀dà o, àròmọdìẹ òkè kò sọ̀rọ̀. Mo bá tẹná mọ́lẹ̀, ìlọ yá. Sẹ́yìn mọ̀sógbó ìyálóde gbẹ̀dá Bọ́lájí sẹ́yìn mọ̀sógbó.
Dáadáa, dáadáa.
Ẹjẹ́ àjọ rìn ní ìsìn. Mo ti ń lọ, mo ti dóko, mo ti ń lọ, mo dé ìlàjú ẹ̀ báńdìrì Ọ̀yọ́ àti Ọ̀ṣun.
Àti Ọ̀ṣun.
Bí mo ṣe ń lọ yáa, ẹ máa wo bí tí police station Òròlú local government wà. Ṣé ẹ mọ̀ pé sharp corner lọ wọ bẹ̀? Sharp corner tí mo ti l'accident nù. Pẹ̀lú eré tí mò ń bá bọ̀, ọkọ̀ tí ń bọ̀ lọ́ọ̀kan, ọkọ̀ pàdé mi lójijì ni ọkọ̀ yẹn yà sọ́dọ̀ mi. Mo gbọ́ dà níbi wàhálà ti dénú. Àwọn ẹgbẹ́ àgbà tí mo sátọ̀ wọn ò gbà mí. Òròmọdìẹ kò ké, tọ́ yóò dún kò dún. Ẹ má gbàgbé, Monday ni màá wọlé sí pastor school o, sí seminary o. Mo l'accident ní Thursday. Ibi iṣẹ́ ìgbàlà mi ti bẹ̀rẹ̀ nu, ibi tí iṣẹ́ ìgbàlà mi ti bẹ̀rẹ̀ nu. Wọ́n wá gbé mi, wọ́n sọ fún mi pé àwọn gbé mi dé ọsibítù mẹ́rin, wọ́n ti confirm mi pé mo ti kú. Wọ́n wá dá mi padà sí LAUTECH Teaching Hospital lóṣogbo. Níbẹ̀ yẹn làwọn ti wá ní ọ̀dà ẹjẹ́ á gbìyànjú, ẹ̀mí yìí ò tí ì bọ́. Ẹsẹ̀ méjèèjì àwọn kan dá POP sí, apá méjèèjì wọ́n cast ẹ̀, orí wọ́n gbé kíkan bọ̀ ọ́ tí gbogbo ẹ̀ rí. Sẹ́mi èmi ọmọ nǹkan kan mọ́. Jọ́ kẹrin ni mo tó jí tí mo tó nọ́mà pé mo ní accident. Níbi tí iléèwé àkọ́kọ́, ẹ jẹ́ n wípé first missionary journey mi, níbi tó ti wáyé nu. First missionary journey mi, ibẹ̀ yẹn wá ní àwọn bàbá bàbá nú Olúwa táwọn rò pọ̀ mọ́ Ọlọ́run ni mí ní ẹ ti wá dìde. Ọmọ ẹ gbọ́dọ̀ kú, ọmọ a akọni ni, ọmọ Ọlọ́run ni. Bàbá wa nú Olúwa, bàbá Reverend G. Olasende of blessed memory, bàbá Goma, bàbá yẹn ni mo kọ́kọ́ jẹ́wọ́ fún pé ìgbé ayé mi rèé. Bàbá ní ha lásán só lè rí bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà ni mo jẹ́wọ́ fún bàbá Nathaniel Atiba. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì tí mo jẹ́wọ́ fún lọ síbi túnú. Bàbá Reverend Oyinlọlá, Reverend Felix Ogunbọ̀dé nígbà náà, now Reverend Felix Oyèbísí, mi ì jẹ́wọ́ fún wọn. Bí wọ́n ṣe dààmú lórí mi tó, mi ò jẹ́wọ́ fún wọn. So ọsibítù ni Olúwa ti ni mo ti jẹ́ yọ̀ǹda ayé mi fún Jésù, ni mo ti wá jẹ́wọ́ gbogbo ìgbé ayé mi àtẹ̀yìnwá, ni mo wá ṣẹ̀ṣẹ̀ wá dàtún bí nínú Jésù, ni mo ṣẹ̀ wá gbà wípé ilé ìwé yá. Mo rò pé mo dáhùn béèrè yín. Ìgbà tí mo wà lọ́sibítù, Olúwa ní káàánú rẹ̀ ó lè pé gbogbo àwọn ọmọge tó o ti bá sùn pátá, ọ lọ bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni sà. Olúwa, orí àkéte mọ wà yìí, kí n mo fẹ́ ṣe? Olúwa ní gbogbo ọ̀nà tí mo bá fi lè dọ́dọ̀ wọn ìní kí n ṣe. Ẹgbọ́n mi, mo wá kọ lẹ́tà. Ọ̀rẹ́ mi kan bẹ tó súnmọ́ mi bíi san ọrùn.
Mo ti jẹ́wọ́ gbogbo ìgbé ayé mi fún un. Ó ní mo wá kó lẹ́tà yẹn fún tó bá jẹ́ pọ́ já sí ìyè, á fojú kanra wa tí wọ́n mọ̀ bẹ̀ wọ́n, ṣùgbọ́n tó bá já sí kú, kí n sá tiẹ̀ ṣe ń tolúwa ní kí n ṣe. Níbi mo ti bẹ̀ gbogbo wọn nù. Ṣùgbọ́n láti ìgbà yẹn, kò sígbà tí mo wọnú ìlú, kò sí ọ̀kan kan nínú wọn tí mo pàdé tí wọn ò ní bẹ̀ lójúkojú báyìí. Sóòbínú ọjọ́ èṣù lò mí láti bá tiẹ̀ jẹ́ gan-an. Ọ̀pọ̀ nínú wọn gan láti jọ di family friend báyìí. Ìsọjí kan ni mo wà ní First Baptist Church Òkè Ọ̀kánlá lóṣogbo. Rasida tí mò ń lé lọ́jọ́ sí ibẹ̀ mo ti rí Rasida. Rasida náà ti gba Jésù. Rasida ti dọmọ Ọlọ́run. Òun ò mọ̀ pé èmi ni bàbá ń sọ jí. Òun kàn wá sọ jí pé bàbá kan ṣe sọ jí mẹ́rin. Ah, ń sọ ìrírí rẹ̀. Ah, lọ́nà bá wá sọ jí. Ó wá dúró lórí gálárì lókè. Bí mo ṣe ń mínísítà lọ, ẹ̀mí Ọlọ́run nínú mi sọ fún mi kí n gbójú òkè. Ojú èmi àti Rasida ṣe mẹ́rin. Ha! Nínú mi, àyà mi já. Ìdí ni pé ọ̀rọ̀ rẹ̀ ni mò ń sọ lẹ́nu tí mo fi gbójú òkè. Bá a ṣe parí, ó wá bá mi. Bọ̀dá lásán. Sí pé mo rà àánú gbà. Mo ní bẹ́ẹ̀ ni, àánú ló rí gbà. Torí pé ǹbá ba yí ẹ jẹ́ yányán.
Tọrọ dà mí láàmú.
Tọrọ dà. Ó dà mí láàmú gan. Mo náwó, mo ná ara, mo wàhálà ara mi. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣé Rasida ló dà mí láàmú? Àbí èmi mò ń dára mi láàmú? Èṣù ó dà mí láàmú, èmi mò ń dára mi láàmú. Ìbọn kan fèrò sí mi lọ́kàn ni pé ọya máa lé. Èmi náà sì ń lé, kí ló tí mo gbọ́ràn sí èṣù lẹ́nu? So wàhálà ibi tí mo tira mi bọ̀ ẹnu. So tọmọbìnrin tẹ́ ẹ béèrè, mò ń rí di àsìkò tí mo sì lọ sílùú Lóbùkọ́ lóṣù keje ọdún tó kọjá, torí pé ńgbà tólúwa mú mi, ó wá dá mi padà sínú ìlú pé inú ìlú tó bàjẹ́ Ìwọ náà lọ́ọ́ lọ tún sí.
ló ti bẹ̀rẹ̀ àtúnṣe.
Láti bí 20 ọdún ni mo ti máa lọ ìlú fún ọjọ́ méje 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 fún ìsọjí alágbára lọ́dọọdún.
Ẹ bàbá ẹni Ọlọ́run pa.
Yes ma.
Àsìkò kan wà ní àsìkò tí ẹ fẹ́ ṣe ìgbéyàwó tí àwọn ìdílé ẹnìkan tẹ́ ẹ fẹ́ fẹ́ ń gbà náà takú pé láyé ò ní fẹ́ ọmọ wa.
Àjàlá ta nà.
Àwọn náà lábá ń díẹ̀.
Àwọn ni.
Báwo ni ìrìn àjò yẹn ṣe rí? Báwo ni lára yín? Kí ni àgbẹ́kẹ̀lé yín gbà wọn? Bó o ní ẹ̀rọ páyé pin àbí?
Ojú egbò mi lẹ tọ́ bọ̀ láàárọ̀ yìí ìyálóde. Ojú ọgbẹ́ tó ṣe pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá ronú kan máa ń dùn mí. Kí nìdí? Inú mi dùn pé ẹ mọ̀ pilẹ̀ rẹ̀, ẹ máa rìn gbọ̀ngbọ̀n, ẹ sì mọ̀ bí ó parí sí. Ọmọbìnrin yìí lọ́lọ́run kọ́kọ́ lò fún mi tí mo fi tóun mọ́ wàásù fún mi. Ọmọ Ọlọ́run lòun, ṣùgbọ́n kò mọ̀ pé mi sọ ọmọ Ọlọ́run. Ní mọ̀ bóyá Yorùbá mi yé yín. Ọmọ Ọlọ́run lòun o, gbogbo àwọn ọmọge tí mò ń kó kí n kọ̀ mọ̀. Kọ̀ mọ̀. Ìdí nìyí, sẹ́yìn àpáyé ìgbà náà tí ìdáyé ẹ̀ ló. Ó sì mọ̀ párìnrìn àjò ni mí, ayé lẹ́tà ni. Tí ó bá wá lọ́sẹ̀ tí ń bọ̀, yóò ti kọ lẹ́tà sí mi, màá ti mọ̀. So màá ti sọ fún gbogbo àwọn ọmọge mi pé
Ẹ lọ́lùdé o, ẹ lọ́lùdé o.
Ìyá yín ń bọ̀.
Ẹni ò ní mi gangan bọ̀ o. Gbogbo wọn ní ẹ̀ dá mọ̀, ṣùgbọ́n wọn ọ̀dẹ́ nìkan kan mọ̀. Bẹ́ẹ̀ ni, ìyàwó láńlọ́ọ̀dù mi, ètò ọ̀bá gbọ́ kìlọ̀, tó bá ti ń ṣe kúrò lẹ́tọ́ fẹ́ máa gòkè wọ̀ ni wọ́n ní padà. Mọ́níjà ò sí nílé.
Àwọn náà tó ń ṣe gate man fún yín.
Bẹ́ẹ̀ ni.
Gate woman.
Padà, mọ́níjà ò sí nílé. Tó bá ṣe pé mo mọ̀ pé ibi tí ọjà sínú, ó ṣeé ṣe kí n ti fún ọmọbìnrin lóyún.
Àwọn ṣe lìdí àwọn ò ní gbà lọ́wọ́ yín o.
Ẹ já fi ìyókù lẹ̀.
Ó lè mọ́ jójú bọ̀rọ̀ ibi wọn náà gbárò yìí.
Kò ní jójú bọ̀rọ̀ sà, tọrọ ọmọ Ọlọ́run ni. Òun ló jẹ́ mọ́ tí wọ́n ń pè ní kùrùnkùndùn ìfẹ́. Ah! Ah! Ó fi ìfẹ́ hàn mí, ìfẹ́ gidi. Ìdí ni pé èmi rẹ̀ jọ rìn bí ọdún 5. Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ kan ni ó lò lọ́dọ̀ mi tó bá wá. Gbogbo ìgbà tèmi rẹ̀ sì jọ rìn, ìdá àfi brand tó yẹ pé mi ni mo rà á fún un ni mo mọ kọ́lọ̀ rẹ̀, ṣùgbọ́n pé kọ́lọ̀ brown wo níyàwó rẹ̀ wọ̀ ní fiancé rẹ̀ wọ̀ lónìí, ìrírí. Kọ́lọ̀ pàǹtí oníbẹ́ǹdì rẹ̀, ìrírí.
Ẹ tí ẹ sí mọ rí ẹ̀wò débi pé tuṣu désàlẹ̀ kòkò.
Kò sí ń tọ́jọ́ mọ́lọ́ọ̀dọ́ rẹ̀ nígbà tó wà ní school. Lọ́jọ́ kan, mo lè mi rẹ̀ láàjọsùn oníbọ̀dà lásán, kò sí ń tọ́jọ́. Èyí ní ma bí mo náwó sí. Ọjọ́ yẹn ló sit me down. Ó ní ẹgbọ́, ó níjọ́ tèmi àti yín bá ti jọ ní ìbálòpọ̀, àfojúsùn pàfẹ́ra wa ò lè sí mọ́. Ó lẹ́ni àkọ́kọ́ tọ́jú obìnrin tí mo gbọ́ lẹ́nu ẹ̀ láyé. Ó ní bọ̀dá lásán, ẹ̀ máa mú un mọ́ra. Kò mọ̀ pé mú mọ́ra o, mo níbi mò ń dà sí o. Ẹ máa mú un mọ́ra, ẹ dákun, ẹ ní sùúrù, ẹ jẹ́ n fi bẹ́ẹ̀ ńlẹ̀. Ẹ ní bò lórí lára mi. Ṣé ẹ gbàgbé pé àwa a ti ń palẹ̀ pé December láàṣẹ wedding mọ́, kásídẹ́ǹtì tó dé ní May? Tí wọ́n bá ń sọ pé iná jóòyàn, wọ́n fi iná jó mi, wọ́n fi iná jó mi gán, wọ́n fi iná jó mi, torí mo ti lérò wípé òpin ayé ti dé. Ẹ má jẹ́ ń tàn yín, nígbà tí mo ní accident, ọmọbìnrin yìí gbìyànjú gan-an tí mo mọ̀ pé yín náà mọ̀ díẹ̀, torí bá ti ń jáde iléèwé, ọ̀dọ̀ mi ní ń bọ̀. Gbogbo bí mo ṣe ń rùn, bọ̀dá Sànúsí, ayé ò ní tán yín dá. Kò ní wo ti òórùn, yọ wọlé tì mí. Òun àti ìyá mi ni wọ́n jọ gbé mi, ni wọ́n jọ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn òbí rẹ̀ takú pé kò sí ń tọ́jọ́, mo ti lérò pé ó ti tán. Mo fògo fún Ọlọ́run alàyè lórí ìgbé ayé bàbá mi ní Olúwa, Reverend Professor Sayo Ọládẹ̀jọ. Bàbá dáadáa tẹ́sù òní rẹ́bùrú ayé wọn ni. Bàbá tọ́lọ́run ó jẹ́ wọn parí dáadáa. Wọ́n pè mí rẹ̀ jókòó, àwọn lọ́lọ́run lò tí ò jẹ́ kí n ti para mi. Ẹ jẹ́ n sọ gbólóhùn yẹn. Wọ́n pè àwọn méjèèjì jókòó, àwọn sì kẹta nínú chọ́ọ̀chì Ayégún. Wọ́n kánsẹ́ẹ̀lì àwa méjèèjì. Mo ti ń wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní ètò pàìtọ̀ bọ́gà tí mo ń pè mí nù, pàìtọ̀, mo ti gbìyànjú lórí ọ̀rọ̀ yín, ṣùgbọ́n àwọn òbí arábìnrin ní àwọn ò lè fọmọ àwọn fún yín. Ìbéèrè ẹyọ kan mo béèrè, mo ní sètorí pé mo ti da láàbọ̀ ara? Wọ́n láwọn ò lè dáhùn èèyàn, ṣùgbọ́n màá rọ̀ yín. Ẹ jẹ́ n sọ bí wọ́n ti sọ. Wọ́n ní nínú wọ́n ní wọ́n fẹ́ fún yín ní option mẹ́ta nínú kí ẹ fẹ́ra yín káwọn òbí rẹ̀ ọmọ sí ń bẹ̀, nínú kẹ́ ẹ máa gbàdúrà lọ títí láì títí tí wọ́n fi ronú pìwàdà, tàbí kẹ́ ẹ túká kí kálukú ọ lọ wá ọkọ àtìyàwó tiẹ̀. Nígbà náà mo ti wà níléèwé oníwàásù o. Mo wá sunkún gan-an. Mo ní, "Daddy, number one ò ní ṣeé ṣe, torí tẹ́ ẹ bá so wá pọ̀ táwọn òbí rẹ̀ ọba sí ń bẹ̀, tó bá kú, bo ní gbòkú rẹ̀ lọ? Torí méjì láyé, ikú àtìyè, bo ní kí n gbòkú rẹ̀ lọ?" Wọ́n ní, "Ah! Ọ̀dà, àwọn ò ní so yín pọ̀ láì jẹ́ pé òbí rẹ̀ ń bẹ ń bẹ tẹ́lẹ̀." Mo ní number two, ẹni ká máa gbàdúrà títí tí wọ́n fi ronú pìwàdà. Ọdún wo ni mo mọ̀ tí wọ́n ronú pìwàdà? Wọ́n làwọn ò lè sọ. Condition tí mo wà yìí, mo ti nílò ẹni tí yóò mọ ràn mí lọ́wọ́. Torí náà, ń tẹ́ ẹ bá rò pọ̀ kàn ní kẹ́ ẹ sọ fún wa.
Àlùfáà mi sọ fún wa pé number one ò lè ṣeé ṣe, number two, àwọn òbí ọmọ yìí ò lè ronú pìwàdà láéláé níbi táwọn ti bá ṣẹ́ dé. Àwọn ìbá gba ẹ̀yin méjèèjì nímọ̀ràn pé kẹjọ mú number three. Wọ́n sì gbàdúrà fún wa, wọ́n fi wá sábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. So èmi àtọmọbìnrin yìí àjà rárá. Di àkókò tí mo bá yín sọ̀rọ̀ yìí, a sì máa ń pera wa. Òun gan ni máa ń sábà pè mí jù. Báwo ni iṣẹ́ ìránṣẹ́ o? Báwo ni family? Báwo ni health yín? Sí ò sí yọnu? Ọjọ́ bá dé mi yóò pè mí, ọjọ́ bá dé rẹ̀ yìí máa pè àjọmọ́jọ́ bá dé ara wa. So òyà èmi rè ò níyọnu kankan, ṣùgbọ́n pé wọn ò jẹ́ ń fẹ́ nígbà náà, ó dàbí pé wọ́n fi iná gún mi, ṣùgbọ́n ìtura kan ń bẹ tó ju ìlà kọjá lọ, Olúwa fún mi.
Ẹ jẹ́ kí n béèrè báyìí sà. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run tí à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí Ọlọ́run ò dámọ̀ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bíbélì sọ yí pé kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa, Olúwa
Ni yóò dé ìjọba Ọlọ́run, ni yóò wọ ìjọba Ọlọ́run.
Ó tún wá ní ìdájọ́ láti orí pẹpẹ.
Ni yóò ti bẹ̀rẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀gbin pọ̀ ní orí pẹpẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ̀yin lẹ́ ń wàásù fẹ́mi pé kémi yí padà.
Bẹ́ẹ̀ni.
Ó irú ìgbé ayé tẹ́ ẹ lẹ́ẹ̀gbẹ́ gan as a Sunday school teacher.
Àròyé councillor, Sunday school teacher, ìgbìmọ̀ ìjọ, youth leader, bẹ́ẹ̀ni.
Choir leader. Èmi tí ẹ̀ sì ń wàásù fún o tí ẹ̀ gbé ìgbé ayé èrí 1% nínú 100%.
Tí mo ní mo gbé ńgbà kan o. Bẹ́ẹ̀ni.
Ká wá ní ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ò tí ì wá wà jinlẹ̀ dé ààyè ibì kan. Torí a ti rí bíṣọ̀bù tó ṣe pé ńjọ́ tó ń ṣe retirement
ló fàyè fún Jésù. Bẹ́ẹ̀ni.
Sà, ẹ sì ń wàásù fún èmi pé kí n yí padà. Ẹ ń condemn èmi pé kí n yí padà nínú àwọn nǹkan tí mò ń ṣe. Abẹ́ aṣọ yín sì kún fún ẹ̀gbin, bàǹtẹ́, ìdìwọ́, gbogbo ẹ̀, òrùka oríṣiríṣi.
Ok, bí mo ṣe ní lọ́kàn láti wọnú sẹ́rànṣẹ́ ńgbà náà.
Torí ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ò bá pàdé bó ṣe fi àánú gba ẹ̀yin. Pé wọ́n wọnú ẹ̀ náà bẹ́ẹ̀. A ti gbọ́ pásítọ̀ tó ní ọ̀rọ̀ ẹnu mi ni ẹ máa gbọ́ o, ẹ má wò ṣe mi. Àjàdí o. Mo ọ̀pọ̀ báwọn lóríṣiríṣi. Kí ni ìhà tí Ọlọ́run ó kọ sírú agbọ̀ndàn yẹn? Àti pé tí ọmọ òòjọ́ bá tiẹ̀ wá padà rí pé àṣerú èèyàn báyìí ní ìránṣẹ́ Ọlọ́run tí a ní, tí wọ́n bá dojú kọ irú ìránṣẹ́ Ọlọ́run, lọ́pọ̀ ìgbà wọ́n á ní ìdájọ́ ìránṣẹ́ Ọlọ́run sí lọ́wọ́ yín, ẹ má dájọ́ wọn, ẹ fi wọ́n lẹ̀. Ṣó tọ̀nà?
Ìbéèrè méjì lẹ béèrè. Ìbéèrè àkọ́kọ́, kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ní ìránṣẹ́ Ọlọ́run. Kì í ṣe gbogbo àwa tá à ń pera wa ní ìránṣẹ́ Ọlọ́run. Tí àwọn mo ti kóra mi papọ̀ mọ́, kì í ṣe gbogbo wa ìránṣẹ́ Ọlọ́run. Ẹ gbọ́ mi dáadáa. Arebi pa ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Mọ̀ ń wáṣẹ́ sọ mí di ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ̀bùn sọ mí dẹni ìpè ń bẹ. Pásítọ̀ wa pè mí ń bẹ. Ọlọ́run pè mí sí pọ̀. Inú Ọlọ́run pè mí hùn láti rí ọ̀rẹ́ dá mi padà, àìní dá mi padà, ohun ayé fà mí sẹ́yìn. Nínú àwọn tó lọ sí pé náà la rí pé màá forí tì í títí dópin. Ẹ wo bí mo ṣe nàyànnà rẹ̀ kalẹ̀. Ẹ jẹ́ wá padà síbi ìbéèrè yín wípé ọ̀kan tó ní ẹni tí àwọn èèyàn ò sì rí ní ti ń ṣe, kò sí ní tẹ̀sí táyé ò rí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yín o. Ìyálóde, èmi ni tí ì rí ń tẹ̀yìn ń ṣe, àwọn kan rí wọn ò sọ̀rọ̀ ni. Ìmọ̀ bóyá Yorùbá mi yé yín. Níbi mo ti mutí, séèyàn kì í tọ́tí fún mi. Hòtẹ́ẹ̀lì tí mo wọ̀, séèyàn kò fún mi ní kọ́kọ́rọ́ hòtẹ́ẹ̀lì.
Àwọn kan náà máa ń change tí wọ́n kúrò ní àgbègbè ibi tán ti mọ̀ wọ́n.
Níbi wọ́n lọ, séèyàn ò rí wọn.
Wọ́n ò mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
Now, torí pé Ọlọ́run ò tí ì fẹ́ tú wọn ní àṣírí. Torí pé Ọlọ́run ò tí ì fẹ́ tú wọn ní àṣírí. So ti pé èèyàn ò rí o, èèyàn ń rí o.
Àsìkò tí sẹ́mọ̀ bẹ́ẹ̀ bá rí bọ́ǹbù mọ́lẹ̀ bí ẹ ṣe máa wí, wọ́n á máa time rẹ̀, àbí bá náà kí ẹ máa wí. Tọ́ba ìtì lásìkò tí ẹ time Tí ó explode, òun ẹlòmíì ò ní mọ̀ pé bọ́ǹbù mẹ́mẹ́.
tí ó explode.
Bọ́rọ̀ ẹ̀sẹ̀ sí rínu Ọlọ́run ni pé máa ṣe ń sọ tọ́ba takòkò, tọ́ba takòkò ṣé wàá rẹni tọ́ba ráàánú gbà pàṣírí ẹ̀ṣẹ̀ rẹ̀ tú láyé, ó kú oríire. Èèyàn ló fi ṣẹ̀sín, kí èso ọ̀run ló fi ṣẹ̀sín. Ah, mo ti ń yà bò mí àbí? Èèyàn ló sẹ́yìn pé láyé ní gbogbo ẹ̀sìn rẹ̀ mọ́. Ẹ̀sìn tó burú jù lẹ̀sìn ọ̀run, lẹ̀sìn ọ̀run o, lẹ̀sìn ọ̀run o. Ẹ jẹ́ ń lọ bí tá àti ìdí tá ń bẹ́ ń wájú. Jọ́ mẹ́rin mo lò lọ́rùn àpáàdì o. Bẹ́ẹ̀ ni, má ti bí mi léèrè yún o. Jọ́ mẹ́rin ni mo lò. Jọ́ mẹ́ mo nígbà mo lásìdẹ́ǹtì, jọ́ kẹrin ni mo tó jí. Jọ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run àpáàdì mọ́ wa o. Bẹ́ẹ̀ ni. So ẹni tí mo bá wá lọ ọ̀run àpáàdì nísìnyí, mo máa ń sọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó súnmọ́ mi mọ̀ pé mo máa ń wí pé tí n bá déjọba ọ̀run, orí ibú tó ga mo ṣe o. Káwá dọ́run, káwọn tí mo ti wàásù fún lẹ́kọ̀ọ́, làbújá, lókè Ògùn, ìsàlẹ̀ Ògùn, gbogbo ẹ̀ wọ́n á pé bàbá ẹni Ọlọ́run ọba ibi ẹ̀yìn náà parí sínú. Sẹ́ni pé wàhálà mọ́ kí èsì kú dúró bí mo ti ń bọ̀ gẹ́gẹ́ pọ̀ fẹ́ pè mí. So ìdínú kìí ṣe wípé bí kálukú ṣe dénú pè ní ọ̀sọ̀gbẹ́ ayé tí ó gbé. Ìmọ̀ mo ti fẹ́ ṣàlàyé ìjùbà náà lọ, ṣùgbọ́n àwọn tó ṣe pọ́lọ́ ló pè wọ́n, tó ṣe pé lójú ọ̀nà ni wọ́n ti yà bàrà, àwọn wọn mọ̀ tó dé tí wọ́n fi yà. Ẹ jẹ́ n fi bẹ́ẹ̀ ńlẹ̀.
Àmọ́ tí ọmọ ìjọ, tọmọ ìjọ bá wá
Iná mọ̀ ń bá bọ̀ yìí.
Ṣèdájọ́, torí ó máa ń ṣẹlẹ̀ níjọ.
Ẹ sọ mọ̀ ń bọ̀ nbí mọ̀ ń bọ̀, inú mi ti ẹ̀dùn pẹ́ dákọ̀jú onítẹ̀bọ̀ mi, ọlọ́wọ́ jọ dájọ́ wa ni. Ayé yín ò ní bàjẹ́. Gbogbo pásítọ̀ tí bá ń condemn kì í ṣe pásítọ̀. Mo máa ń sọ, a nílò láti condemn ẹnìkankan, a gbọ́dọ̀ correct ni. Ìyàtọ̀ ń bẹ nínú condemn àti correct. Kí ni kí n pe condemn?
Ayé tí ò
Ká ti sọ ẹni bí ẹni pé kò jẹ́ èèyàn mọ́, kò tí ò ní láárí mọ́. Kódà bí ọ̀bá ní láárí, Olúwa rán wa láti sọ ẹni tí ò ní láárí dẹni tó ní láárí ni. Tí pásítọ̀ kan bá sọ Fèmí nígbà náà, táànú wá kàn mí ní ìsìn lọ bá dádì, mo yin orúkọ Olúwa, ìròyìn ọ̀sẹ̀ lórí mi. Bẹ́ẹ̀ ni, ta ló sọ fún pásítọ̀ pé ẹni tí ń kọ̀ǹdẹ́ẹ̀mù kò ní ṣáájú òǹdèjọba ọ̀run? Yes, tọ́pọ̀lọpọ̀ bá wí ẹ babaláwo kan kìnìún kankan kìnìún kankan, má sọ bẹ́ẹ̀ láyé, má sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n tó fi bẹ́ẹ̀ ńlẹ̀. Ẹ wá dáhùn pé bóyá tọmọ ìjọba ń kọ̀ǹdẹ́, tọmọ ìjọba tí wọ́n bá rí àṣìṣe yẹn, no, kì í ṣe ìjà lọ́wọ́ á kàn, ìjà kọ́ lọ́kàn. Mo ti lóore ọ̀fẹ́, kódà nígbà mo wà nínú iṣẹ́ ìránṣẹ́ tí mo rí àṣìṣe ìránṣẹ́ Ọlọ́run tó jù mí lọ, tó jẹ́ àgbà ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe tèmi láti lọ bá wọn. Lọ́dọ̀ tèmi, àrífín ni. Mo sì lọ bá àgbà ìránṣẹ́ Ọlọ́run tí mo mọ̀ pé ẹjọ́ jẹ́ bákan náà, tẹ́niyẹn jù wọ́n lọ níwọ̀nba, tó sì jẹ́ bàbá nínú Olúwa gangan. Ní tí mo rí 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 ní, àwọn ni wọ́n gbé gbèsè lórí rẹ̀. Wọ́n sì mú ẹnìyẹn padà bọ̀ sípò. Ṣùgbọ́n dòní wọn ò sọ fún un pé lágbájá lórí o, wọn ò sọ bẹ́ẹ̀. Ọmọ ènìyàn padà bọ̀ sípò. So fún ọmọ ìjọ lẹ́nu, dádì ẹ̀yin náà ṣe kò tọ́, kò tọ́.
A ti rí àìmọye àpẹẹrẹ tó ṣe pé wọ́n á pe omidan jáde bí àwọn Lydia tí ìránṣẹ́ Ọlọ́run bá ṣe àṣìṣe mọ́ṣe, kó jẹ́wọ́ níwájú ìjọ, kó sọ níwájú ìjọ pé ṣé dádì ò bọ́ ṣe nǹkan báyìí, tóun náà ni wọ́n ṣe é.
Tí wọ́n sì ní kí ìránṣẹ́ Ọlọ́run yẹn fi orí ìjọ yẹn sílẹ̀ láì mú padà bọ̀ sípò ní inú ìgbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ṣé ìgbésẹ̀ yẹn láti ṣe fún ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn ṣó tọ̀nà?
Ẹ mọ̀mọ́ sí o. Number one, ṣé lóòótọ́ ni pásítọ̀ ṣe? Inú mi dùn, obìnrin lẹ́yìn tẹ́ béèrè ìbéèrè ń sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ mi ṣe ń fi yan gàn báyìí tẹ́mi pé yes, mo ti ṣe báyìí. Sọ́bìnrin lè dúró kọ́ wípé ọkùnrin 25 ló ti gorí mi.
Àwọn kan pọ́njú.
Kì í sọ kì í
Ṣé gbogbo èèyàn wọ́n bí lágboolé wa?
Ìtọ́kùnrin fi lè sakọ, ìtìjú ni fóbìnrin. Number one tó jẹ́ mẹ́rin nù pé sọ lóòótọ́ ni pásítọ̀ yẹn ṣe sẹ́yìn pé wọ́n á máa dẹ ọmọbìnrin pé ntọ́ sọ nìyí. Bí pásítọ̀ bá wá ṣe gan, tó bá sọ lójú gbogbogbò, ẹ jẹ́ n sọ tọrọ fún yín pé number one, ó ti bà tara rẹ̀ gan jẹ́. Ìjọ gan ọ̀ràn mọ́ gangan lọ́wọ́ ìjọ gangan. Ẹ jẹ́ àsọ pé yẹn 50 ní mẹ́ ṣọ́ọ̀ṣì yẹn, ẹ́ ìyẹn 50 tí wọ́n bá jáde nínú ṣọ́ọ̀ṣì, àwọn náà tó sọ fún 50 mi, àbí pé ah, Lydia Sade ń tó ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì wa, tó ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì wa ni sẹ́yìn pé ó ti di 100 tó gbọ́ àwọn 100 wọ́n tó sọ fẹ́ lómi, ó di 200, 200 yóò tó sọ fẹ́ lómi. Wọ́n ti bá ti Lydia ń jẹ́ àbí wọn ò bá tiẹ̀ jẹ́? Lára àwọn tí wọ́n gbọ̀n bọ́yẹ́ ni tọ́lọ́run fẹ́ kí Lydia yẹn ọ fẹ́ ń bẹ nù wọn ló wọ́n bá ní ẹ̀ẹ́n èmi kọ́. Ẹni tí pásítọ̀ ti ya máàpù ayé rẹ̀, ẹni tẹ́gun ìránṣẹ́ Ọlọ́run ti wà lórí rẹ̀, ń lè fẹ́ sẹ́yìn pé ti ba ti ìránṣẹ́ Ọlọ́run jẹ́. Now, kíjọ náà tó wá gbé ìgbésẹ̀ ọ̀hún, ìgbésẹ̀ wo ni ẹ ti gbé lábẹ́lẹ̀ kí wọ́n tó ní wọ́n á máa sọ̀rọ̀ ní gbangba? Ìjọ tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ́jọ tí ò ní òye. Bẹ́ẹ̀ ni ìjọ onítẹ̀bọmi, èmi ò tí ì rí báyìí. A lè gbọ́ nínú ìtàn pé ó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí ìjọ tó ṣe bẹ́ẹ̀ tàtúbọ̀ tán wọn dà. Olúwa ràn wá lọ́wọ́.
Àlàyé tí ẹ̀ ń ṣe fún wa, bàbá ẹni Ọlọ́run ọ̀pá, ni pé ẹ ṣáà ń lọ́kìtì pé pẹ̀lú Ọlọ́run kó tó di pé ìjàmbá yẹn ṣẹlẹ̀.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lẹ́yìn ìjàmbá lẹ bá kúkú gbà fọlọ́ yányán. Ẹ sì ká gbà pé ìjàmbá ń lọ sọ yín dẹni Ọlọ́run gbà tọ́pọ̀ lọ́mọ̀ọ́nà odò mọ́ lọ́dà sáwúrú ju.
Ah. Ọ̀rọ̀ lálẹ́ tó tọ́ pàbọ̀ ọ̀hún. Lẹ́yìn tí mo ní accident, iléeṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, wọn ò sọ wípé àwọn ò gbà mí mọ́. Wọ́n sì tún sọ fún mi, tọ́ ọ bá ti gbádùn, padà sẹ́nu ṣẹ́ sọ bó ṣe rí ò lè lọ sùkúù mọ́. Àwọn èèyàn ń wá lónírúurú ọ̀nà, wọ́n ń bọ̀ mí ní owó. Bàbá mi sì gbowó lọ́wọ́ mi. Bàbá mi ò ní Ọlásùnkànmí mọ̀ kówó tí ẹ máa ń bọ̀ ọ́ sọ́wọ́ torí ìfẹ́ kó o ronú. Kódà gbowó tà ń san lọ́sípítù, bí mo bá san nínú owó yẹn, bàbá mi ò dá padà. Ìgbà tó dijọ́ kan, mo ka owó òun, ó ti tó owó. Ẹ wo 97, I mean, ẹ wo 2001. Mo bá jókòó, mo wá ronú, mo ní tí n bá ti kúrò lọ́sibítù tí mo gbádùn o, màá lọ fowó invest. Èmi ò ń ṣiṣẹ́ pásítọ̀, ìmọ̀ pé mo dáràn. Ìgbà tó tó bí ọ̀sẹ̀ kejì, bí bàbá ń ṣe wọlé wá bá mi nù, mo wà lójúràn mi. Bàbá yẹn wọlé, bó ṣe dé, ọ̀rẹ́ rìn, ó fọwọ́ pa mí la, ó tàpù mi, ó jí mi tí è sọ̀rọ̀ pé bọ́yá kínní. Ó ní ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni o, tó fi tọ́ ọ bá ti gbà láti ṣiṣẹ́ tí mo rán ọ. Kò sọ pé sẹ́tọ́ Ọlọ́run rán ọ o. Ó ní tọ́ ọ bá ti gbà láti ṣe tí mo rán ọ, bọ́ ọ bá lo ọdún 10 ń bì, ojú ọgbẹ́ rẹ̀ kankan ò ní sàn. Ló jẹ́ ń pẹ́ ẹ ti tó tọ̀pá, ló jẹ́ ń pẹ́ ẹ tó tọ̀pá bọ́ sàmínú. Mo wá ń béèrè lọ́wọ́ bàbá mi, ní kò ní í san. Ó ní bẹ́ẹ̀ ni. Ta ni ọ́?
Ó lè mi ni mo ní ọ́. Mo bá yájú, ojú ọgbẹ́ mi ò ní í sàn. Oṣù 7 tí mo, oṣù 15 tí mo ní mo lò lọ síbítù, èmi mo discharge ara mi, wọn ò discharge mi torí kò sójú ọgbẹ́ tó sàn lára mi. Bẹ́ẹ̀ ni, BMC ni mo ní ẹ padà refer àti LAUTECH. Ẹ fún mi lórí ọ̀fẹ́ kí n sọ̀rọ̀ nípa LAUTECH dé BMC. Mo ní bí wọ́n mo ṣe l'accident, wọ́n gbé mi lọ sí LAUTECH. Ìrírí tó korò mo ní ní LAUTECH o. Ọ̀sẹ̀ 2 ni mo lò ní LAUTECH. LAUTECH tí mo ti lò ọ̀sẹ̀ 2, ibẹ̀ lè sùn fẹ́ pa mí sí. Bẹ́ẹ̀ ni, kí nìdí? Mo l'accident ní Thursday, mọ́júmọ́ Friday rẹ̀ àwọn dókítà daṣẹ́lẹ̀ láyé bàbá Bísí Àkàndé, mi ì lè gbàgbé láyé. Lọ́gẹ́ tí wọ́n daṣẹ́lẹ̀, àwọn dókítà ti lọ, àwọn student nurse ló kù, àwọn kan wá, wọ́n ṣe ẹpẹ̀lẹ́sà ẹpẹ̀lẹ́sà, wọ́n sì fún mi lóúnjẹ, wọ́n fún mi lóògùn. Ògùn kí wọ́n fún mi, ògùn tí èsì dókítà ló prescribe rẹ̀, paracetamol, bíkò àti kárọ́tà máa rò mí lórí bẹ́ẹ̀dì. Ṣùgbọ́n gbòó díjọ́ kan, Jésù nínú dókítà kan, ẹgbẹ́ gbọ́dọ̀ tí mo wí, Jésù nínú dókítà kan ló bá wọlé wá. Bí dókítà yẹn ṣe ń bọ̀, ó wọlé bí ẹnu ọ̀nà, mo sì wà bí irú bí mo ṣe wà náà, mo wà lórí bẹ́ẹ̀dì tí mo sùn lẹ̀. Ó ní, "Ah, in the next 45 minutes ọmọ yìí máa kú." Kò test mi, kò fọwọ́ kàn mí, kò yẹ̀ mí wò, kò ṣe nǹkan kan. Kálukú ń wo kókó pé ọlọ́mọ tí ọmọ tí ẹ símẹ́ntì ẹ ká sí ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ó ní kúrò lé ju 45 minutes lọ́mọ. Gẹ́gẹ́ bí òbí àti bàbá àti ìyá mi, wọ́n ti ń sunkún. Kí ni solution? Ó ti súnmọ́ mi, ó yẹ ọwọ́ mi wò báyìí, ọ̀sáfẹ́ ọmọ wọn ní pọ́ọ̀sì bí báàgì sílẹ̀ mọ́ yẹ̀ wò lọ́wọ́ èèyàn ni. Ó ní, "Ah, kò sẹ́jẹ̀ lára ọmọ yìí mọ́." Ó yẹ ojú mi wò, lọ́ba ṣàṣe gbogbo ẹ̀, ó ní gbogbo ẹ̀jẹ̀ tó lè kù lára ọmọkùnrin bọ́yá ó lè pé 10. Màmá, bolẹ̀ ti fẹ́ rí ẹ̀jẹ̀? Tẹ́ ẹ bá mọ LAUTECH Teaching Hospital dáadáa, ibì kan bẹ tí ń pè lájégúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, lab kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ upstairs báyìí ni. Mo sì gbọ́ pé lab yẹn sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sìn ìmúkọ lab. Ibẹ̀ ni màmí sáré lọ.
Lóṣogbo.
Lọ́sọ̀gbọ̀. Ìdí ni pé mo mọ kan lẹ̀ nígbà mo kúrò lọ sí tó di pé egun mi le, mo lọ wo lab yẹn pé sèṣì mẹ́mẹ́. Mo sòsò gbé ní January. Ìgbà tí mo ń sọ̀rọ̀ yìí, ní Union Baptist Church ló di olówó, wọ́n sì ń sọ fún mi pé lab yẹn sì mẹ́mẹ́ dòní. Màmá mi sáré lọ ọbẹ̀, wọ́n béèrè, wọ́n ní kí wọ́n mú sample ẹ̀jẹ̀ wá. Màmá mi ní sẹ́mọ̀ àwọn ìyá wa, màmá mi ọmọ wa ń pọ́, màmá mi sáà pé kì í sasọ ọmọ fẹ́ rà sample bò ó. Wọ́n ní màmá ẹ lọ mú sample wá. Màmá mi bá tó sáré padà nínú 10 tó níbẹ̀ lára mi, ibẹ̀ náà wọ́n yìí tó fà ìyò tó yà fàdá pakún. Màmá mi wá sáré lọ lab. Oh God, àánú ò ní sọ wọ́n lọ́rọ̀ yín, àánú mo rí gbà o. Màmá mi ní bóun ṣe dé lab, òun fún wọn lẹ́jẹ̀, wọ́n yẹ̀jẹ̀ wò ní ẹ bá ní àwọn nírú rẹ̀, ṣùgbọ́n káwọn tó gbé fún yín, ẹ̀jẹ̀ ọ̀la náà kọjá, wọ́n screen ẹ̀jẹ̀. Màmá mi níbi tí wọ́n ti tanná sí ẹ̀jẹ̀ nínú yàrá kan, iná bá sẹ́ nínú lab. Ní iná gidi. Ìyá mi ní kí òkú ọmọ di méjì, òun sáré látòkè, ó sáré bọ́ọ̀lẹ̀ tó ikú ọmọ nípa ìtàlẹ̀ lásán mi. Ìyókù kú ọwọ́ ọlọ́mọ gbìyànjú tó bí abiyamọ. Ìyá mi bá họ, ṣùgbọ́n màmá mi ní bóun ṣe ń dé sálẹ̀, òun kàn gbọ́ mọ̀mọ́ ẹgbà. Ìyá mi lọ́wọ́ tó ń tẹ́ òun ọmọ bẹ́jẹ̀ sí di ọwọ́ òun lọ́dún náà. Ọdún mi pé ìyá mi ti kú, ọmọ èké sì ní tẹ́ kú, bíi 90 náà ní tẹ́ kú. Ọmọ èké ni, ọmọ èké ni, ọmọ èké ni. Ìgbà ní ọwọ́ àṣẹ̀rí tí mò ń wí. Hey! Déédéé ìgbà tí ìyá mi dé, mo ti wà nínú ìjòrò ikú. Bàbá mi ti kọ ẹ̀yìn sí mi báyìí, kò lè wò mí mọ́.
Bí abiyamọ ẹ̀ ní ṣòfò ọmọ. Dókítà yẹn nìkan ló dúró. Ó sá gbà mí lọ́wọ́ mú. Mo ti ń ta báyìí, mo ti ń ta báyìí, ojú mi ti yípo. Mo sá sọ fún bàbá mi pé tó bá mi ó dàbọ̀, ẹ kílé o, n ò kú lọ́mọ tí wọ́n dè é, ẹ bá mójútó. Gbogbo àwọn tí n kò kí kò sí ètò lóyún, ìyìn lè jẹ́ wọn ó lóyún torí ṣọ́ọ̀ṣì ọ̀gbọ́dọ̀ gbọ́ kọ́sọ́mọ kẹ́kẹ́. Orí dókítà yẹn ń dorí kodò níyà mi dé. Bí ìyá mi ṣe dé, dókítà yẹn ní ẹ ṣeun, ẹjọ́ òun try, ó pàṣẹ ẹ̀jẹ̀ fún mi. Gbogbo tí mo fi gba ẹ̀jẹ̀ pint kan wẹ́ bọ́yá ẹgbẹ́ gbọ́dọ̀ mi bọ́yá ó lè pèsè ju 7. Wọ́n rọ̀ṣẹ̀ bí ìgbà tó mi ń dà yàyàyàyà báyìí ni. Nígbà yẹn ni mo àìsàn wa ó dúró títí tí mo fi balance. Òun lọ́wọ́ á sọ pé níbi tí nǹkan dé o, ẹ rí fa ọmọ yìí, tẹ́ ẹ̀ bá rí fa rẹ̀, ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀ yìí kò lè sustain rẹ̀ ju bóyá jọ́ kan àbíjọ́ 2 lọ. Bàbá àti ìyá mi àtọ́ ọ́fíìsì tí mò ń bá ṣiṣẹ́, wọ́n jókòó, wọ́n ṣèpàdé, wọ́n gbà pé kí wọ́n gbé mi. Wọ́n wá lọ kan pósí fún mi. Bẹ́ẹ̀ ni dókítà yẹn ní ẹsẹ̀ táwọn tó yẹn, tó bá ti lè di pé wọ́n tẹ́ mi sínú ọkọ̀ tí bá ń gbára wọn, ó ṣeé ṣe kí iṣẹ́ táwọn ṣe ó bàjẹ́. Wọ́n wá kan pósí, wọ́n wá tẹ́ mi sínú pósí, wọ́n tẹ́ ìlàjì ara mi báyìí, ó wà nù pósí. Ambulance ló gbé mi bí ìgbà tí ń gbé òkú lọ. Gbogbo tó fi rìn látòṣogbo dÓgbómọ̀ṣọ́, tí mi ò bá ní ṣe àpọ́ndùn, kò lè tó gójì ìṣẹ́jú. Eré burúkú ní sá lọ. Bá a ṣe dÓgbómọ̀ṣọ́ láyé gbà tí bàbá Gbádéró tí wọ́n jẹ́ CMD, bàbá yẹn lọ tẹ́wọ́ gbà mí. Wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Ìgbà tó di ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ni wọ́n sọ fún mi pé ọ̀kan nínú ẹsẹ̀ rẹ méjèèjì ti bàjẹ́, àá sì gé. Mo pe gbogbo agbára tí mo mọ̀, kò sí kankan tó dáhùn. Bọ́bá tẹ̀ wá jẹ́ pé torí èèyàn náà mi ní mo yọ̀dá Olúwa, mo yọ̀ǹda ara mi máa mú mi lọ. Kò tó bẹ́ẹ̀ ni Bọ̀dá Bọ́lájí. Bí bàbá kan bá kọni, tí bàbá kan bá ní mo gbà ọ́, ṣé bẹ́ẹ̀ ni ọ́ gbà ní látẹ̀lé. Àwọn tí mo rò pé wọ́n lè gbà mí, ọ́ gbà mí. Mo mọ̀ gbà kí wọ́n gé ẹsẹ̀ mi fúnra mi ni mo sáìn tí wọ́n gé ẹsẹ̀ mi. Wọ́n gé ẹsẹ̀ mi ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà 2001. Ìgbà tẹ́sẹ̀ yìí ọ̀ wá sàn mọ́. Ìgbà tó dijọ́ kan, ìgbàgbé ìbéèrè yín o. Wọ́n ọ̀rẹ́ mo wá dá jókòó èmi nìkan nínú isolation room tí wọ́n fi mí sí, torí pé òórùn mi pọ̀ gan-an. Òórùn yẹn ti pọ̀ jù. Mo dá jókòó, ìyá mi ti lọ dáná oúnjẹ nílé. Mo wá bẹ̀rẹ̀ sí í wò báyìí. Mo lólúwa, ìkà ni ọ́, ìkà ni ọ́, èyí sọ lọ́hùn. Mo sùn lóbìnrin gan-an. Tó bá jẹ́ pọ́lọ̀ ní ọmọ fẹ́ rí ọ, bó o lo ṣe jẹ́ ìkà tó o fi jẹ́ wọn gé mi lẹ́sẹ̀, ó lóò pè mí, mo sì tún dáhùn. Aburú ni ọ́ o, èso Ọlọ́run o. Wípé wọ́n máa sọ pé èèyàn ríran, sẹ́ǹpọ́tọ̀ làlá ọ̀tọ̀ níran, pé èèyàn ríran. Ọjọ́ níjọ́ àkọ́kọ́ tí mo mọ̀ tí wọ́n ń pè ní ìran. Ẹ pé àtẹ̀bìrì lẹ́ẹ̀kan pé prophet, èmi ẹ ṣe wòlíì o, àjínrere lèmi, àjínrere lèmi. Bẹ́ẹ̀ ni bàbá yìí ń bọ̀, gbogbo ilẹ̀kùn sì ń ṣí fún un. Á déjọba Jésù. Ẹlòmíràn pé àádọ́rùn àádọ́rùn, èmi ò gbàdúrà kí n dọ́rùn, kí n dé ìjọba Ọlọ́run. Ọ̀run yàtọ̀ sí ìjọba Ọlọ́run, torí gbogbo ayé ní ọ̀dọ́run, níbi kálukú ọ̀yà sí lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá yìí ń bọ̀, àwọn ilẹ̀kùn ṣí fún un.
Kò fọwọ́ kàn, kò sì rìn, ń bọ̀ bí ìgbà tí atẹ́gùn ń gbé e bọ̀. Bí ṣe ń bọ̀, ó dé ẹnu ọ̀nà níbi táwọn nọ́ọ̀sì wà. Àwọn nọ́ọ̀sì ò rí o. Bọ̀dá Bọ́lájí, àwọn nọ́ọ̀sì ò rí o. Bàbá ń sì wọlé, lẹ̀kùn bíi tí mo wà, lẹ̀kùn yẹn sí fúnra rẹ̀ fún. Bó ṣe wọlé, lẹ̀kùn yẹn tún padé, ó wá jókòó tì mí. Wàhálà mi àkọ́kọ́ ni pé ìrírú èèyàn rí láyé mi. Ọ̀gá ó sì gbọ̀nà, èmi ọ̀gá ọ̀gá gan, ó sì gbọ̀nlẹ̀ láti irun orí rẹ̀ dátẹ́lẹsẹ̀, ọwọ́ àfunfun. Aṣọ tọ́wọ̀ kò ní ojú ràn, kò ní bí wọ́n ti rán. Ìràwọ̀, gbogbo ìràwọ̀ ní ń bẹ lára aṣọ rẹ̀. Nígbà mo ní gbogbo ìràwọ̀, mọ́ sọ̀rọ̀ nípa kọ́lọ̀, dúdú nìkan ni ò sí mbẹ̀. Kọ́lọ̀ kọ̀ọ̀kan wá ń tanná bí ìgbà tá ń tanná kérésì ṣọ́ọ̀ṣì wa. Iná tí ń tàn, orin ni wọ́n ń kọ. Sà, orin ẹnì, orin ọ̀kan kò sì dí kejì lọ́wọ́. Ní tí mo sọ yìí ṣe wọ́n ní o, ojú àlá kọ́ o, ọ̀sán gẹ́gẹ́ ní nǹkan bí aago 1 ọ̀sán ni. Tó bí bàbá yìí ṣe jókòó tì mí, mo béèrè, mo ní ta ni ọ́? Kò dáhùn, kò sọ̀rọ̀. Bó o ló ṣe jẹ́, bó ló ti wá lọ́wọ́ arẹ́rìn. Níbi mo ti gbà pé máa di mo sọ̀rọ̀ àmì lẹ̀, mo dé ń o. Mo ní ta ni ọ́? Ó ní èmi ni. Ní fi mọ̀ jọ mí lójú tẹ́ ẹ bá rí pásítọ̀ tí kàn ń gbéra ga, tí ń ṣe gàùgàù abunú. Bẹ́ẹ̀ ni sáwọn tó wúlò ju èmi sẹ́rù mi ti ẹ̀ yẹ kí n jẹ́ pásítọ̀. Ibi títì lọ yẹ kí n mọ wà kí n máa ṣe sàrà torí Ọlọ́run tí ì bá sànù. Ẹni pásítọ̀ mi yọ máa gbéraga, yọ máa wú, yọ máa wú. Bàbá tó pè wá gangan, ó ní èmi ni. Mo ní wọ ni kẹ́ni? Ó ní wọ́n ló pè mí. Mo lábí wọ ni Jésù. Ìyìn sọ pé àbí ẹ̀yin o, ṣé wọ ni Jésù? Ọkàn rẹ̀ rìn, ó ní ìwọ wí. Mo lókè, ó ti da ọ̀daràn lónìí. Ṣé ẹ rí i pé yèmí ò tí ì sí? Mo ti wọ́ ọ ti pẹ́. Mo ẹ̀mẹ́mẹ́ ni. Mo ní sórí ń tọ́ dálẹ̀ báyìí, ibo ló gbójú sí tí ẹ fi ń gé mi lẹ́sẹ̀? Ooo, bàbá yẹn fún mi lésì tí mi ò lè dáhùn. Ó ní bí mo gbójú sí nígbà tí wọ́n ń kàn mí má gbélébù ni. Mo sì shock. Mo ní bo lọ wà nígbà mo ń pè ọ́ tí mo fi dà báyìí? Ó ní ibi tí mo wà nígbà tí mò ń jìyà nítorí rẹ̀. Gbogbo òbéèrè tí mò ń bí n ti fi ń dá mi lóhùn náà ni pé n tóun ti là kọjá. Ìdánilọ́wọ́ dáhùn pé ọ̀dà lásán. Mo níbo ló ṣe mú kọ́ mi? Ó ní kí wọ́n tó bí ọ láti mọ̀ ọ́, àti mọ̀rú ẹni tó jẹ́, àti mọ̀rú ìgbé ayé tó gbé. Mo ló ti dáa, ó ṣeun. Kí wàá lọ wá fà á gan-an tó fi wá gbà kí wọ́n gé mi lẹ́sẹ̀? Ó ní bó o ṣe rí i gangan ló ṣe wúlò fún sẹ́ta fẹ́ ràn ọ́. Tọ́ ọ bá rí báyìí, ò lè wúlò fún sẹ́ta fẹ́ ràn ọ́. Àmọ́ọ́mọ́ sọ ọ́ di bó o ṣe wáyé ni. Nbí mo tí a ti ń lọ lọ́fun, ẹ mọ̀ ìwòlẹ̀ jẹun. Nbí mo ti ń lọ lọ́fun, ó ní o ti lálejò, ṣùgbọ́n palẹ̀mọ́ o, àsìkò ti tó. Àfi pín ní ìbárí mọ́. Níjọ́ ni mo mọ̀ túmọ̀ Alpha àti Omega, ẹni tó mọ ìbẹ̀rẹ̀ tó sì mọ̀ pé. Sẹ́ni bó ṣe lọ pim bẹ́ẹ̀, màmá mi wọlé. Bó ló ṣe tó ríta tó sì mọ̀ báyé àlejò ń bọ̀. Ó ní o ti lálejò, kò sì gbọdọ̀ bá mi ń bì. Níyà mi bá wọlé. Tó fi dòní ìnírìírí irú rẹ̀ mọ́. Níjọ́ ni mo wá gbà pé mo ti gégi ìgbà, kò sí irú lọ́bẹ̀ mọ́ báyìí.
Kò sí nǹkan kan mọ́ bí ó ṣe pé kí n kúkú yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Nígbà ni mo wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Bàbá Nathaniel Atiba, wọ́n máa ń ràn yẹn wá sọ́dọ̀ mi láti wá pray fún mi ojoojúmọ́. Ìgbà ni mo ti wá jẹ́wọ́ Jésù. Gbogbo àsìkò tí mò ń wà lọ́sibítù yìí tí jẹ́wọ́ Jésù o, mo ti ń ronú ẹtú.
Lẹ́yìn àbẹ̀wò bàbá òun lẹ́sẹ̀sẹ̀ pinnu.
ni mo ṣẹ̀ṣẹ̀ Pinnu ni mo ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ Jésù. Hospital ni wọ́n ti ṣe deliverance fún mi. Lẹ́yìn deliverance mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé màá lọ sùkú. Ṣùgbọ́n o, ojú ọgbẹ́ tó tètè san lára mi ọdún 5 ni. Àfìgbà tí mo parí ní sẹ̀mínárì lójú ọgbẹ́ mi ṣẹ̀ṣẹ̀ san. Èyí tí ẹ gé yìí, a fẹ́ ṣe ìdúpẹ́ ọdún 5, ó kù ọ̀sẹ̀ tí ń bọ̀ ńlọ́sàn. Bẹ́ẹ̀ ni, torí pé nígbà mo wà lọ́sibítù, mo sọ fọ́lọ́run tí bá ti ń pọ́dún márùn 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 márùn, tí n tí kú, èyí máa ṣe ìdúpẹ́ fún ọ, èyí wàá máa dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. So ìgbà tá à ń palẹ̀ ìdúpẹ́ ọdún 5 mọ́ ló tó sọ fún mi pé lọ́ọ̀dọ̀ bàbá báyìí. Mọ̀ pé mọ bàbá ayé gbọ́yìn nídìí iwájú gáràjì àwọn yaya. Olúwa ní kí n lọ́ọ̀dọ̀ bàbá ayé gbọ́yìn pé ojú ọgbẹ́ tọkàn tí ọ̀sán ayé gbọ́yìn, ọ̀dọ̀ ayé gbọ́yìn ni ó ti san. Ìgbà tá a débẹ̀, ní tí ẹ ṣe ń bówẹ̀ tá a ya fọ́tò tí wọn ò rí nǹkan kan, ayé gbọ́yìn kan ní kí n gbé òkè, mo sì gbé òkè. Bí mo ṣe gbé ẹsẹ̀ yẹn òkè báyìí, ayé gbọ́yìn ni dead bone ń bẹ ń bẹ. Mo ní kí ni jẹ́ dead bone? Wọ́n lé eegun gbígbẹ, eegun gbígbẹ ń bẹ ń bẹ. Ah, wọ́n ní màá fọ́n lẹ́tà, ọ wàá kọjá sí bówẹ̀. Mo lólúwo ò ní lọ bówẹ̀ tó sẹ́yìn ọ̀pọ̀dọ̀ wọn lolúwa ní kí n lọ. Tí n bá lọ bówẹ̀, mo lè kú tó lólúwo ọ̀ràn mi bówẹ̀. Wọ́n wá lọ wá àwọn tọ́ọ̀gì, ṣé tọ́ọ̀gì ní kí n pé àbáwọn gìrìpà gìrìpà ní ẹ wá kì mí mọ́lẹ̀, wọ́n wá ti sísọ́ọ̀sì bọ́, ní ẹ wá yọ eegun yẹn. Ẹ má jẹ́ exaggerate, eegun yẹn ó tó ìlàjì microphone wájú mi, ó ti gbẹ tó wà nínú ẹsẹ̀ mi. Bàbá ayégbọ̀yìn yọ eegun yẹn, wọ́n ní tó bá di lọ́la kọ́ wá fún dressing, tó fi dòní wọn àrí dressing ṣe mọ́ o.
Ara ti tù yín.
Ọkàn gbẹ síbẹ̀ náà ni. Ìgbà tí ilẹ̀ ó fi mọ́, ó ti gbẹ. Ìgbà mo débẹ̀ ńjọ́ kejì, bàbá ní, "Ah, ẹsẹ̀ yìí ti gbẹ." Wọ́n fọwọ́ kàn kó dùn mí mọ́, torí pé Olúwa lọ́mọ̀ọ́mọ̀ fi eegun bẹ̀. So ìgbà ni mo wá gbà, Olúwa, ntọ́ ọba fẹ́ fi mí sí, àrà tó ọba fẹ́ fi mí dá, bẹ̀rẹ̀ sí fi mí dá. So kì í sọ̀rọ̀ pé ààbọ̀ ara sọ mí di pásítọ̀ o, ààbọ̀ ara ò sọ mí di pásítọ̀, bó ṣe jẹ́ náà sá. Bíbélì pé àwọn tá a bá ti rà padà, wọ́n ti di ẹ̀dá titun, ohun àtijọ́ ó ti kọjá lọ. Tó bá ṣe pé lóòótọ́ lòdì ti Jésù, ẹjọ́ tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé wọ́n ṣe deliverance fún mi, mo bá ọmọbìnrin bí 40, mo bá wọn sùn. Májẹ̀mú wo mo ti kó láyé ọmọbìnrin kọ̀ọ̀kan? Ṣé ìdè kọ́? Ṣùgbọ́n lọ́gán tí mo ti lọ fún ìtúsílẹ̀, gbogbo májẹ̀mú yẹn ó bàjẹ́, torí pé ẹnìkan ti kú fún mi, ẹni tó ta ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ lórí igi àgbélébú. Bíbélì sì wí pé láìsí ìtàjẹ̀sílẹ̀, ìmúkúrò ẹ̀ṣẹ̀ ò ní í sí. Níwọ̀n ìgbà tí ìtàjẹ̀sílẹ̀ sì ti wà, tí í ṣe ẹ̀jẹ̀ Jésù, àánú sọ̀rọ̀ lórí mi.
Ah, Ọlọ́run kó ṣàánú.
Àmín o.
Nígbà tí ìṣòro dé, ẹni tí ẹ ti ní lọ́kàn tẹ́lẹ̀ pé ẹ fẹ́, ìpínyà dé nígbà náà. Bó tiẹ̀ jẹ́ pé ẹ fìjà túká. Nígbà tó ṣe pé ẹ kò fìjà bẹ̀rẹ̀ náà. Ọ̀nà wo lẹ wá gbà o nípò àti condition yìí ẹ̀ tẹ́ tó fi rẹ́ lòmíì?
Ìyálòde, ṣé ìbá mi dáhùn?
Irọ́, ẹ̀yin náà lè dáhùn kan yín.
Èmi ni kí n dáhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Sẹ́ni yóò wù mí tí àwọn ọ̀dọ́ tí ò tí ì yàn, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá gbọ́n tí mò ń wí, yóò wù mí. Ìrìn àjò ti dàrú.
Ojú òpó ti dàrú, kò sọ́nà àbáyọ mọ́. Mo bá padà sọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àdúrà wèrè ni mò ń gbà. Ọ̀pọ̀lọpọ̀ ní tá à ń pera wa ní Kìrìsìtẹ́nì là ń gbàdúrà tọ́lọ́run ò ní í gbọ́. Ẹgbọ́n tí mo wí, torí pé ọ̀gọ̀ọ̀rọ̀ wa là ń yàn fọ́lọ́run, Ọlọ́run kì í yàn fún wa. Ẹ pé kí nìdí sá?
Ọ̀nà wo?
Mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo gbàwẹ̀ fún ọdún kan àtòṣù kan torí pé mo fẹ́ fẹ́ yàwó.
Kí ni ìyàwó wà bá?
Ẹ pé bó mo wá ń gbàdúrà ní ojoojúmọ́, ẹni tẹ́ ẹ mọ̀ ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ ń dáko ẹnì kankan. Mo wá ń pè Olúwa, ẹni tó rí báyìí tó dàbí àǹtí báyìí, ṣé ẹ mọ̀ pé ní Ṣé ẹ mọ̀ pé ní tiẹ̀ wà
Wọ́n máa ń fine. Ah ah. Rúbútú.
Ní ti ìwé, Ọlọ́run lọ́pọlọ. Èmi ọ̀mọ̀wé tó, èmi pù ọ̀gán. Mo ti gbé kalẹ̀ pé tèmi bá di pásítọ̀, òun ó jẹ ìyá mẹ́sà yóò mọ interpret fún mi, àjọ mọ káàkiri ni. Mo wá ń sọ fọlọ́run pé irú rẹ̀ gangan ni ó ṣe o. Sẹ́ẹ̀rí bá sì gbàdúrà ni mò ń gbà, ṣùgbọ́n mọ̀ bá mi ò sì correct mi tí mo fi gbàwé odidi ọdún kan. Ó ti dé kòríta pé ebi ọ̀pá mi mọ́, mi mọ̀ bóyá mo jẹun tàbí ìjẹun, ó ti di bàràkú. Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, mo wà nínú yàrá mi ní iléèwé, bí mo tó ṣe ń gbàdúrà òpònú mi, àdúrà òpè lọ́pọ̀lọpọ̀ pásítọ̀, Olúwa, ìwọ tó ṣàánú Adébóyè, ọ̀yá ṣèmi bí Adébóyè. Níta Adébóyè dojúkọ, ìwọ lè dojúkọ. Ẹnìkan sọ fún mi, bàbá, kọ́lọ́hún tiẹ̀ gbẹ̀sẹ̀ lọ́wọ́ òun kó náà rí bíi tiyín. Mo ní sáàbò lọ́ọ́ parí ìrìn àjò rẹ sí sàrà, torí Ọlọ́run lọ́mọ ṣe ọjọ́ tètè bẹ́ẹ̀ lọ́nkọ́ ṣàánú ẹ̀. Ẹ̀ sà, bàbá sì wọlé, bó ṣe wọlé tọ̀ mí lọ síbítù. Ó ní lásán láti ìgbà ni mo ti mọ̀ tí bàbá bá ti dé, mo ti mọ̀ páwọn ni lásán. Mo ní yẹsà, èmi ní yàn fún ọ ní àbí wọ́n lọ́ọ́ yàn fún mi? Mo lẹ́yìn lẹ́yìn fún mi sà. Tọ́ba sẹni tí ó kàwé ni mo ní ọ̀fẹ́ sọ́ọ̀fẹ́. Kí ni ẹ fẹ́ kí n wí? Mo ní màá fẹ́ sà. Tọ́ba sẹni tó ti bímọ rí, torí pé àdéhùn kan ń bẹ láàrin mi àtẹni mò ń fẹ́ tẹ́lẹ̀, àdéhùn ìbálé ni. Sẹ́yìn bó ti fọkàn sí pé ẹni ìbálé lèmi náà, ṣètọkùn èsì hàn.
Tí èrí di mítà.
Lẹ́yìn tọkùn èrí di àdéhùn ìbálé ní bẹ láàrin mi àti ẹ̀. Mo fi dọ́ ọ lójú pé ìwọ ló gba ìbálé mi, fọkàn rẹ balẹ̀. Olúwa wa ní tọ́ba sẹ́ni ó ti bímọ, mo ní kọ́ ọ fẹ́ sẹ́ni ó ti bímọ ó ní ìbàlẹ̀. Mo ní màá fẹ́ sà. Ó ní ta ló fẹ́ kọ́ yàn fún ọ? Mo lẹ́yìn. Ó ní látòní lọ máa sọ fún mi pé Olúwa fún mi ní ẹni bí ọkàn rẹ. Sẹ́yìn bàbá ṣe pẹ̀yìn dà báyìí, mo kàn yájú ni. Níjọ́ ni mo wá sọkàn pé àṣé gbogbo àwẹ̀ tí mo ti ń gbà, àṣé bí ejò gbàgbà fúnfún àìbò lẹ́yìn àgbà máa ń pè é tí mẹ́tẹ́ ní mẹ́kẹ́ jẹun ni, àṣé mo fẹ́ bí paná ni.
Bàbá ẹ̀rẹ́ ajere nínú omi rí ni gbogbo iṣẹ́ tó bá ṣe ń bẹ́ àṣedànù ni.
Àṣedànù làwẹ̀ tí mo gbà o. Àfìgbà tí ọba àwọn ọba tó ṣàánú mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́gọ̀ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì lónìí, àṣedànù làdúrà tọ́pọ̀lọpọ̀ ń gbà, torí kò sí ní ìbámu pẹ̀lú ìfẹ́ ọkàn ẹni tí wọ́n ń gbà sí. Tó mo bá pàdúrà dà, Olúwa dákun, ẹni bí ọkàn rẹ ó yá yàn fún mi. Mo rí mọ́júmọ́ pé ọ̀kan nínú àwọn tá a jọ wà níléèwé ń gbómi fún mi. Inú mi bá ti dùn pé Olúwa ó ṣeun, torí pé o ti mú ìfẹ́ rẹ ṣẹ, ọba àwọn ọba ó ṣeun. Bá mi ò sì sọ̀rọ̀. Ńgbà ọ̀dálẹ́ ní òjò iṣu ó sú kẹ́lẹ́kẹ́lẹ́, kálukú ti tó ké Àti sákólé èmi ò wọlé torí tí mo fẹ́ ṣe. Mo wá gbójú sókè báyìí. Mo lólúwa, tó bá jẹ́ pé fẹ́ rẹ ni kí n fẹ́ sísítà tí mo rí mọ́júmọ́ yìí. Mo dá mọ̀ dáadáa. Kódà bí lẹ́sìn mò ń ná kọ́kọ́ wá kí mi. Tó bá jẹ́ pé fẹ́ rẹ ni kí n fẹ́, Olúwa, òjò títí ń fọ́n yìí, ọ̀yà jí ọmọ rọ̀. Ṣé ẹ rí i pé ìbéèrè mi jẹ́ ìfẹ́ inú ara mi? Òjò títí ń rọ̀ rẹ di. Ṣùgbọ́n tí kì í bá ṣe fẹ́ rẹ, jójó yìí ò kó lọ. Oh God. Àánú ò ní kú lọ́rọ̀ yín. Torí gbogbo ohun tí ó mú mi wà láàyè, àánú ni. Lẹ́ẹ̀kan náà ni atẹ́gùn táwọn yìí bá dé. Gbogbogbogbogbogbogbogbogbò. Nìràwọ̀ bá jáde ń sánmọ̀, lójó bá kó lọ. Àwọn pásítọ̀ bóde, wọ́n ti jò àwọn ká lè sọ̀rọ̀ o.
Èmi ká mo jókòó tì í.
Nínú òdìjọ́ kejì, mo sọ fún prayer partner mi pé nǹkan báyìí náà ní bàbá Adédèjì. Tójò bá rọ̀ nǹkan, mo ní yín ní fi ọlọ́ni, wọ́n ní fi ọlọ́ni kíni. Bíbẹ̀ ń ṣe jẹ́ nù nígbà tí Ọlọ́run wàá ṣe tèmi. Bọ̀dá Bọ́lájí.
Bàbá.
Ẹ ní pẹ́ lórí ìkúnlẹ̀ tọ́lọ́run yìí máa dá yín lóhùn.
Àmín Ọlọ́run.
Ẹ ní pẹ́ lórí ìkúnlẹ̀ tọ́lọ́run yìí máa dáhùn. Àánú ni kéèyàn mọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀ kọ́lọ́run yìí dáhùn o. Mo dá jókòó, mo jáde ní kíláàsì ńjọ́hun. Mo bá bẹ̀rẹ̀ sí fẹ̀mí gbàdúrà, mo sì tún wà nù àwẹ̀. Bẹ́ẹ̀ ń bá mi ní lásán, wọ́n wẹ̀gbẹ́ mo wò sí rẹ̀ nìkan kan, mo ní yes sir. Wọ́n ní lọ́mọ palẹ̀ ìgbéyàwó mọ́. Mo sì wà ní January.
Láì tí ì róbìn.
Ẹ̀yìn sí róbìn. Ọlọ́run tí ọ̀la fi jọ ni. Ó ló ṣègbéyàwó ní oṣù keje. Mo ní ta ní ìfẹ́? Ó ní kọ́kàn ọ̀. Báwọn èèyàn wá ṣe ti prep dé tí kálukú wọlé. Mo bá pe prayer partner mi tó nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n ní ṣe bolúwa lórí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbàdua. La bá bẹ̀rẹ̀ àdúrà. La bá bẹ̀rẹ̀ àdúrà. Ìgbà tó tó ọ̀sẹ̀ kan sí i, Olúwa ṣe gbé àwòrán ẹni tí ń bẹ ń lé mi lónìí wá nù. Ó jẹ́ ní tá a jọ lọ primary school ni. Ṣùgbọ́n láti secondary school, àríra wa mọ́. Ìgbà tá a tún lọ sí tertiary institution, àtúnjọ pàdé. Ṣùgbọ́n gbogbo ìgbà àṣebí ẹni pa adára wa mọ̀, kálukú náà lọ rẹ̀.
Ẹ̀yin tí ẹ̀ ń bẹ́ ń ta ńgbà náà dáadáa.
Tí gbòòrò ń dùn.
Ìgboro dùn, ó dùn gan o. Torí pé ẹsẹ̀ máa dùn. Tó bí mo ṣe rí àwòrán yìí, mo pe prayer partner mi, Olúwa ibẹ̀, Olúwa ibẹ̀, wọ́n ní a lọ gbàdúrà, la bá lọ gbàdúrà. Àwọn sì ní oore ọ̀fẹ́ kan jù mí lọ. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì gangan. Ṣe ọ̀tọ̀ ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ọ̀tọ̀ lẹ́bùn wòlíì. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì ní iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀. Wọ́n ní bàbá Adédèjì, Olúwa sọ pé ẹni tó ń fi ẹ̀yìn níyàwó yín. Déètì báyìí tólúwa wí fún yín ńlẹ̀ lọ́ọ́ bá. Mo bá gbéra. Olúwa ó yá. Olúwa ti sọ déètì tí lọ kọnu sí fún mi. Bẹ́ẹ̀ ni, tẹ́nì kankan máa ń sọ pé ẹ n tó wù yẹn lèyẹn máa ń mú. Àṣìṣe ọ̀rọ̀ ni o. Lọ́dọ̀ tèmi o. O lè lọ ra n tó wù ọ́ lọ́jà bí aṣọ, ṣùgbọ́n o lè ra n tó wù ọ́ lọ́jà bí ìyàwó o. Torí tó yẹ pé wèrè mọ fẹ́ mọ dáràn. Tí n bá fẹ́ jáde yọkàn kọ́pá mi ńlẹ̀ ni. Sórí pé mo rúgí oyin nu. Àpọ́n bá pin. Lẹ́yìn kí n mọ fapá jánu lójú kan náà, tèmi bá ta. Ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ tèmi ó ta.
Bá ẹni Ọlọ́run ọ̀pá. Ní ọjọ́ kìíní àná lọ́dún 2001.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí ọ̀sán dòru. Ṣé mọ̀ pé ọjọ́ mánigbàgbé ni?
Bẹ́ẹ̀ni sà.
Ǹjẹ́ ẹ̀ máa sàmì rẹ̀?
Ah! Ọ̀dà Bọ́lájí. Ó dá mi lójú pé ẹ mọjọ́ wọn bí yín.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tí n lè gbàgbé lọ́jọ́ òun. Mo máa ń sàmì rẹ̀. Àmì tó sì máa ń láàmì làákà ni. Ohun tó sì bí ìsàmì rèé nígbà tó dé ìkóríta tí ojú ọjọ́ ò rọrùn mọ́ níjọ́ kan. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ Jẹ́fítà nígbà tí ogun le. Ó ní Olúwa, tí n bá ti ṣẹ́ ogun yìí, gbogbo ń tó bá kọ́kọ́ pàdé mi lẹ́nu ọ̀nà mi, ìní ìfirúbọ fún ọ. Jẹ́fítà sì bíjọmọ ẹyọ kan náà lọ. Ọmọbìnrin ni. Bí Jẹ́fítà sì ti ń tojú ogun bọ̀, ọmọ ẹyọ kan o, Bóyá Jẹ́fítà rò pa ajá tóun sì ń lé òun ní ọ̀kọ̀ọ̀kan pàdé òun tí wọ́n kàn bẹ́ orí ẹ̀. Ọmọ ẹyọ kan tó bí ńlọkọ́kọ́ pàdé ẹ̀, Jẹ́fítà sì pa. Lọ́jọ́ tí ìnira yìí le ni mo wọ májẹ̀mú pẹ̀lú Ọlọ́run pé Olúwa, tó o bá ṣàánú mi tí mo yẹ ìlà kọjá yìí, mi ò ní, mo lè má ní orí ọ̀fẹ́ ọdún kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí bá ti ń pé ọdún márùn-ún márùn-ún márùn-ún, wọ́n mọ̀ rú ẹbọ ọpẹ́ sí ọ. Tó bẹ́ẹ̀ tí n ó pe ọba, tí n ó pe ìjòyè, n ó pe lẹ́gbẹ́lẹ́gbẹ́, n ó pe lọ́gbàlọ́gbà láti wá mọ̀ bá mi dúpẹ́. Nítorí ọ̀fẹ́ Jésù, lọ́gán tí mo dìde nínú ìnira yìí, bàbá gbọ́n tí mo wí. Níwọ̀n ìgbà tó ń ti gbọ́n tí mo wí, n ti retí lọ́wọ́ tèmi ni pé kémi náà ó ṣe ń tí èmi náà wí, májẹ̀mú tí ń bẹ láàrin èmi òun kémi náà ò fóun. So a ti ṣèdúpẹ́ ọdún 5, a ṣèdúpẹ́ ọdún 10, a ṣe 15, a ti ṣe 20. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run lọ́dún yìí, òun là ń palẹ̀ mọ́ láti tún ṣe ọdún 25 tí mo ti dà láàbọ̀ ara.
Ọdún 25.
Bẹ́ẹ̀ni.
Ẹ yóò wá bọ́ sí kókó déètì wo bàbá, ọ̀gángan déètì wo?
Ah, ọjọ́ 24 ni mo ní accident, 24/5. Ṣùgbọ́n lọ́dún yìí, ọjọ́ 2 la fi máa ń ṣe, Sátidé kan àti Sunday. Sunday yẹn la máa ń lọ church lọ dúpẹ́. Ń sọ pé mo ṣe nínú ìsìn, a máa ń ṣe gẹ́gẹ́ bí ìgbà tá à ń ṣènáwó ìyàwó gan-an, tá a máa ń ṣe gan-an ni. So lọ́dún yìí, on the 23 oṣù karùn-ún la ṣe, May 23. Tó bá di 24 láwa lọ dúpẹ́ ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n ní May 23 ìní alárè ọjà gbà gan-an.
Ní May 23 ń bọ̀ láwà.
Ah, mọ́gbọ́n Ọlọ́run gbọ́ pa wà lórílẹ̀ alààyè, ṣùgbọ́n níbi tí a lò àbí Olúwa ti fìdí wa kalẹ̀, ó ti fìdí iṣẹ́ ìránṣẹ́ wa kalẹ̀ sí àdúgbò Tèmídìrí Atóyèbí. Ibẹ̀ lolúwa fìdí iṣẹ́ ìránṣẹ́ wa kalẹ̀ sí. So ibẹ̀ là á sì tún lò lọ́dún yìí. Ibẹ̀ la ti ṣe ọdún 15, la ti ṣe 20 ọdún tọdún yìí náà, ibẹ̀ là á tún lò lágbára lọ́wọ́ Ọlọ́run.
Tèmídìrí Atóyèbí yẹn, ìjọba ìbílẹ̀ Gúúsù Ògbómọ̀ṣọ́.
Ìjọba ìbílẹ̀ Ògo Olúwa ló wà. Bẹ́ẹ̀ ni, l'Ógbómọ̀ṣọ́, kò jìnnà sí Ayégun College. So ibi tá a
Ẹ kó tó di pé a tú yín sílẹ̀ bàbá, ẹ sọ̀rọ̀ nípa ewì nígbà tí a bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí.
Yes sir.
Pé ń tọ́ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀.
Mo wá fẹ́ béèrè pé ṣé gbogbo ń tó ṣẹlẹ̀ ń ó padà pa ewì mọ́ yín láà ní abẹ́?
Ah! Tàbí ọbẹ̀ ọkọ mò ń fò. Olúwa fún mi lórí ọ̀fẹ́ láti tún máa fò. Lágbára Ọlọ́run láìpẹ́ ẹ gbọ́ iṣẹ́ ìránṣẹ́ kan bọ̀ tí mo pè ní òkú aya mi. Aya mi kọ́ ló kù, òwe ni mo fẹ́ fi pa. Jésù lọ́kọ ìyàwó, àwa èèyàn níyàwó. Ǹgbà ìyàwó Jésù kú, ń wá ń wá ìyàwó tuntun. Àwa tó gbọ́kànlé pa wá lọ́mọ, ọ̀pọ̀ wa la ti dà á. Aráàlú rẹ̀ ní táwọn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, kí lọ́ọ́ bá pẹpẹ jẹ́, kì í sàwa tá a kú ni, kì í ṣe kú gbì. Ọ̀gọ̀rọ̀ tí ń bẹ láyé ló ti kú lẹ́mìí, wọ́n ti kú lẹ́mìí. So àkànlò àbí ṣé àkànlò èdè ni kí n pè àbí?
Ẹ lè pè lákànlò èdè náà.
Ẹni Olúwa fún mi pé ọ̀pọ̀ tóun fi ṣaya wọ́n ti kú lẹ́mìí. Ẹ̀yin lẹ́ ń wò wọ́n pé wọ́n sì wà lóòrò igi tẹ́ ẹ kó ná mọ́ tí ọ̀bá tí ì lulẹ̀, ẹ sì rò pé ń sì ń fẹ́ ni, ṣùgbọ́n èmi ti kúrò lára rẹ̀. Sẹ́nu ń kú aya mi, ẹ má wulẹ̀ jẹ́ àsọyún ẹ jẹ́ níbi ètí nítorí ọ̀fẹ́ Ọlọ́run a ti ṣe késẹ̀tì márùn-ún Nítorí ọ̀fẹ́ Ọlọ́run.
tó jẹ́ tewì.
Ẹ gbogbo tí mò ń sọ yìí ó ti wà náà késẹ̀tì kan.
Wà nìkan wà tó.
Gbógun gbòòrò dé atawẹ́wẹ́ tí tamọ́ lójú tamọ́ lẹ́nu, ìjàkùmọ̀ tó di ọ̀sán ọ̀rọ̀rùn fún dé alágbára tí ń rìn nínú òkùnkùn. Dáńkọ́ gbì ọ̀rọ̀ tí mo mú bọ̀ nírìn àjò ńlá, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àìrìn jìnnà láìrábù kí ọ̀kẹ́rẹ́ bá a bá wẹ̀dò débì kan dandan ní kárẹ́jà tó yarọ lómi. Bí mo ṣe jẹ́ lélẹ́dùmarè ní wá wí, Olúwa ló ní wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Èyí gangan ni mo fi tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ gbogbo tá à ń sọ lónìí. Torí Olúwa pa mí láṣẹ wípé gbogbo ìgbé ayé tó gbéhùn lọ jẹ́wọ́ rẹ̀ káyé ọgbọ́. Mo ti ṣèwé kan tí mo pè ní ìrírí mi nínú aginjù. Ìgbà táwọn èèyàn kàwé ń lọ, Olúwa ní àwọn èèyàn kàwé mọ́, lọ sí sínú kásẹ̀tì.
Mo wá sínú kásẹ̀tì nígbà tó dé kòríta kan, Olúwa ní lọ ya fídíò rẹ̀, jẹ́ wọ́n rójú rẹ̀ gan.
Bẹ́ẹ̀ni tí ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni tí ń sọ̀rọ̀ ni kó o sì ṣàlàyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iléeṣẹ́ yìí, fún iléeṣẹ́ Drive TV àti ẹni tí Olúwa ń lò gẹ́gẹ́ bí alámòjútó àgbà bẹ̀. Ọlọ́run lò wọ́n fún mi gan. Olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, Ọlọ́run lò wọ́n fún mi gan. Àwọn ẹni ẹgbẹ́sẹ̀ ń jáde lọ́dún náà, kẹsẹ̀ tí wọ́n á jáde lọ́lọ́run bá lòun lọ́lọ́run, lọ́lọ́run bá lòun lọ́lọ́run. Èyí tá a ṣe kẹ́ ní òkú adìẹ, òkú adìrẹ tá a wòye tí ń sá ní jẹ àfibí sólóore. Èmi lòkú adìẹ, bàbá lẹni tó tọ́jú mi, ẹ̀yin lòkú adìẹ. Lẹ́yìn ìgbà tó wá tọ́jú wa tán, kí la fi ń san? So ewì sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ìrànlọ́wọ́ la nílò. Tọ́run ìrànlọ́wọ́ bá ti síjù báyìí lọ, lágbára Ọlọ́run, àrà ń bẹ nù kí n tí ó gbé àrà jáde, kọlọ́run ràn wá lókù.
Àdúpẹ́.
Ẹ ṣeun.
Bí ẹ ṣe ń kéwì yẹn lọ, Ó wá sí mi lọ́kàn pé ṣé àwọn ìjọ kan wà tó ṣe pé wọn ò ní nǹkan míì tó ń pè yín sí ju iṣẹ́ ìránṣẹ́ ewì yẹn ni kẹ́ ẹ fi wá ṣe iṣẹ́ ìgbàlà, àbí kẹ́ ẹ kàn lọ kẹ́ ẹ wàásù, kẹ́ ẹ gbàdúrà, ogun ó ṣẹ́ nìkan náà lè ń ṣe?
Bẹ́ẹ̀ni. Rárá, kò sí ìjọ kankan tí ń pè mí pé wọ́n á kéwì rárá. Gẹ́gẹ́ bí nígbà tí mo kúrò nílé ìwé oníwàásù, ìpè márùn-ún ní ń bẹ gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí. Ìpè ajínrere ń bẹ, ìpè àlùfáà ń bẹ, pásítọ̀, ìpè àpọ́stù ń bẹ, ìpè olùkọ́ ń bẹ, àti kíni kí n pè é, pásítọ̀ àti wòlíì, prophet. Lórúkọ Olúwa yóò dáa fún wa. So iṣẹ́ ìta gbélé mi lọ́wọ́ ni ajínrere. Ajínrere ni pé ẹ lọ ẹ wàásù ìyìnrere. So iṣẹ́ tí mo ń ṣe gẹ́lẹ́ nù nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀hún, a máa ń lọ fún ìwàásù. Iṣẹ́ ìránṣẹ́ ìwàásù làwa máa ń lọ fún. So nínú lílọ tíjọba wa pè wá fún iṣẹ́ ìránṣẹ́, bóyá jọ́ 3, jọ́ 5, ọ̀sẹ̀ kan, sọ pé nínú rẹ̀ onírúurú àwọn iṣẹ́ ìránṣẹ́ ló wà lè jáde ńbẹ̀. Ewì lè wá, ó lè jẹ́ iṣẹ́ ìránṣẹ́ àdúrà, ó lè jẹ́ iṣẹ́ ìránṣẹ́ àdúrà pọ́nbélé, ó lè jẹ́ àdúrà àti ọ̀rọ̀, ó lè jẹ́ ọ̀rọ̀ pọ́nbélé. So gbogbo orí ọ̀fẹ́ tọ́lọ́ ń fún wa níbi tá a ti wá lò nù. So kì í ṣe pé iṣẹ́ ìránṣẹ́ ewì la dàyàdé, iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹni iṣẹ́ ìránṣẹ́ wa.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé. Àní torí àwíjàre kí tọ́ wá tán lẹ́nu. Mo nígbàgbọ́ pé ẹ ti gbádùn àlejò wa fún ti dédé àsìkò yìí. Ẹni tí à ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò látàárọ̀ tí wọ́n sì ń wà á láwàjá kàn dé gbogbo ibi kọ̀ọ̀kọ̀ọ̀dún. Àwọn náà ni Reverend Evangelist Adédèjì Joel Ọlásùnkànmí, ẹni tí gbogbo ayé mọ̀ sí ẹni Ọlọ́run ọ̀pá. Bá àti ẹ̀mọ̀ túmọ̀ ẹni Ọlọ́run ọ̀pá tẹ́lẹ̀ àti gbọ́ ìtumọ̀ rẹ̀ délẹ̀délẹ̀ báyìí. Ọ̀rọ̀ láti gbọ́ yìí, ẹ túbọ̀ mọ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Drive TV, pàápàá jùlọ Ohun Ojú ń Rí podcast show yìí, níbi tí a ti máa gbé àwọn àlejò lónírúurú wá. Kò ní pẹ́ kò ní jìnnà tátò fi mú àlejò míì tó pàtàkì wá sí ojú ìwòran yín. Ẹ lọ rèé subscribe, ẹ subscribe, kẹ́ ẹ jayé ìrọ̀rùn, kẹ́ ẹ wò wá kí ara ó túká. Ìyẹn nìkan kọ́, ẹ like, ẹ share, ẹ comment, ẹ jẹ́ àmọ́ bí a bá kù sí, bí a bá sì kù sí náà, Ọlọ́run ó tún wá ṣe. Bàbá ẹni Ọlọ́run ọ̀pá, adúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Akúdìdí adẹ́gbẹ́ aládùúrà pé àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́.
Àmín.
Ọlọ́run yóò jẹ́ kálájọ ṣe pẹ́pẹ́pẹ́ o.
Àmín.
A tún mọ̀ kàn sí ní òní pẹ́ tí ò sì tún ní jìnnà.
Ẹ ṣeun.
Ìyálòde àjáwá.
Ẹ ṣeun ẹ bàbá wa, ẹni Ọlọ́run ò pa.
Ẹ ṣeun.
Èèyàn kan ò ní í pa. Nílé iṣẹ́ wa, ẹ̀bùn tó wà lọ́wọ́ mi ni a máa ń pè ní ohun ojúbà tí ò gbọ́dọ̀ bọ́. Yóò wù wá kí ẹ máa bá wa ṣe àmúlò ohun gbogbo tó wà nínú rẹ̀ ní ìgbàkúùgbà, lóòrèkóòrè tí lílò bá kàn án. A sì ń ṣe ládùúrà pé bó ṣe ń darapọ̀ mọ́ yín, iṣẹ́ ìránṣẹ́ yóò túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Ohun gbogbo tẹ́ ẹ ní lọ́kàn ní dáadáa, Ọlọ́run yóò bá yín ṣe é.
Àmín.
Ọlọ́run tó ti ń tì yín lẹ́yìn kò ní tì yín lójú.
Àmín.
Ẹ ṣeun gan sà.
Ẹ ṣeun, adúpẹ́ gan-an.
Àdúrà tèmi náà fún yín ni pé bí Jésù ti ń bẹ tẹ̀mí rẹ̀ wà, níbi tẹ́ ẹ ti dé tí a mọ̀ yìí, níbi tí ẹ̀ ń lọ kò tí ì sẹ́ni ọmọ bẹ̀, ẹ̀ ní ṣe é dá dúró. Ọlọ́run tó fi àánú hàn fún mi, tó sọ ẹ̀gàn mi di ògo, gbogbo tí ń pa yín lẹ́kùn kọ̀rọ̀, tọ̀rọ̀ pọ̀lọpọ̀ wa là ń rẹ́rìn gbangba, ṣùgbọ́n tó sì pé ní kọ̀rọ̀ wa omijé kíkorò ni. Ní tí ń pa yín lẹ́kùn kọ̀rọ̀ ní gbangba, ẹ fi rẹ́rìn. Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń fi ara balẹ̀ wò wá látàárọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ ràn wá lọ́wọ́ láti like, láti share, láti drop comment. Ẹ jẹ́ ká mọ ibi tá a kù sí, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe tó ń wú yín lórí. Ẹ bí ẹ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, Olódùmarè ó máa wà pẹ̀lú yín. Ẹ má gbàgbé láti subscribe YouTube channel wa. Ibi ò ní bá yín o. Orúkọ mi ò yí padà, Olóyè Àgbà Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálòde wọn lájà wà. Èmi yìí kan nìyá Fáṣọlá, èmi náà lẹ́bùnì torí àwọ̀ tó Lódùmarè fún mi. Nígbà míì tá ò tún pàdé, ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di, a ó sì jọ láṣẹ pẹ́pẹ́pẹ́. Ire o, ire kàǹkà.